Kí ló ṣẹlẹ̀ náà?
Now come back here.
For what?
Come back here. Hey you. Jaiye, kí ni problem ẹ gan-an?
Iye kókó ni problem mi. Èyí ní àgbàlagbà tí ó gbọ́ tó fẹ́ máa bá búrẹ̀ kú ìṣòkòtò kan lọ́wọ́.
Orí ẹ̀ dàrú ni. Ìwọ gógó ní dídì rẹ̀ àbúrò tó yẹ pé aṣọ búra tẹ́gbẹ̀ẹ́ fẹ́ máa fi búra. Ìwọ náà fẹ́ máa fi búra.
Tí bá fi bora ńkọ́? Ló wá sọ fún tí bá fi bora ńkọ́? Àtàṣọ àti bora àti inú ilé èmi ni mo ní tó lè sẹ́ tó máa gbà lọ́wọ́ mi. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín o. Tí ẹ bá jáwọ́ kúrò nínú ìwà àṣìṣe yìí, máa fi dára burúkú.
Go back. Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni? Ooo! O ti máa gbóhùn ìsàbí torí àwọn ọ̀rẹ́ olórí burúkú tó bá rìn yẹn àti wọ́ àtàwọn ẹ̀ tó mi gbé sáré.
Ọkọ mi, kí ló dé? Kí ló dé ọkọ mi? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí wọ́n ta òun pápápápá sẹ́gbọ̀n náà yẹn?
Mọ́mí, ṣe bí eléyìí tí ò gbọ́ tó pẹ́ ẹ̀lẹ́gbọ̀n ni.
Are you serious something?
Wọ́n wà ti kọjá ìyá rẹ̀ o. Wọ́n ti kọjá ìyá rẹ̀ pátápátá. Ìyẹn ẹ̀gbọ́n ẹ̀ náà ló ń lọ fọwọ́ lálẹ́ níwájú ẹ̀. Ṣé o ti lọ́kàn mi lẹ́yìn ọ̀run ni? Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni.
Ẹ wo mọ́mí, kò deserve ẹ̀, kò deserve ẹ̀.
And you are very stupid to walk out of me. Ah! Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ dẹ́rìn lọ. Àbórí ọmọdé yóò pẹ́ rárá ni. Ṣé o ń fẹsẹ̀ sí ẹ lọ́pọlọ ni? Ìgbà wo ni gbogbo pálapàla yìí bẹ̀rẹ̀ sí àbúrò ẹ̀? Ìgbà wo ló wá di pé ó wá wù jẹ́ tó wá dẹni tó fẹ́ máa fò lọ́sàn-án gangan? Wo èmi fẹ́ kó mọ̀ wípé ewúrẹ́ tó kàn fẹsẹ̀ lálẹ́ lásán ni kò sún tó fẹ́ polówó ẹ̀ ṣe. Ṣó ti bọ́ ọkọ mi mú ti bọ́? Má bínú ọ̀run, má bínú, má bínú. Irú ìwà ìní respect mi mọ́bí tó bá ti rí kẹ̀. Kí wọ́n ló dé
Mom, kò yé mi. Ó kọ̀ wá sínú room mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í pariwo. But mi ò really mọ nǹkan tó ń pariwo fún.
Kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó ti tẹ́ lọ́wọ́ mi. Ó ti kàbùkù. Ṣọdún tí màá ṣe fún ní èní yìí, ó máa lóun ò rí irú ẹ̀ mọ́ láyé ẹ̀. Ṣé tí bàbá yín bá wà láyé, á ṣe bó ṣe ṣe yẹn, ó tún wá wọ́ karọ̀ mi. Lẹ́nu lọ, ó ní òpè níbi tó bá wà yìí.
Ah! Irú ẹ̀gbọ́n yìí, irọ́ ló máa pa ẹ́.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu òṣì ẹ̀ sọ̀hún. Kí ló dé wọ́n fi ṣe ẹ́ ni? Níbo ló ti ní gbogbo wà pálapàla ìwà òṣì wà rádaràda nù yìí? Mò ń bẹ̀ yín látàárọ̀, ìrẹ́pọ̀ ìrẹ́pọ̀ láàrin ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe jọ tó ń bẹ́ẹ̀ ṣe jọ máa ń ṣe. Mo dẹ̀ ń sọ, mo dẹ̀ ń bẹ̀bẹ̀ jáyé. Mo dẹ̀ tún wò mí, mo dẹ̀ tún, ó tún sì ṣe kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ṣe fẹ́ pa mí dànù. Ẹ̀ dẹ̀ padà sí ìrẹ́pọ̀ tẹwà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ torí Ọlọ́run.
Mọ́mí, mo ti gbọ́ títí yín o, èmi ò lé mi ò padà sí ìrẹ́pọ̀ tẹ́sọ yẹn. Ṣùgbọ́n ẹ̀gbọ́n yìí ni kẹ́ bá mi kìlọ̀ fún. Ẹ̀gbọ́n yìí ni kẹ́ bá mi kìlọ̀ fún kó já kúrò nínú ìwà àgbò méjì tó fẹ́ mọ́ mi nínú kótó kan náà. Ta ìjẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé tẹ̀ ń fún mi ní gbódídí ṣán báyìí torí Ọlọ́run ọmọdé yẹn ṣá. Now tell me Jaiye, kí ni problem tó wà láàrin ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀? Bóyá tẹ̀ bá sọ, ẹ Fèmí náà lọ́kàn balẹ̀, ọkàn tèmi náà balẹ̀ kí n yanjú ẹ̀ fún yín ní bíbá yìí right now. Ẹ jọ̀ọ́.
Ẹ wo mọ́mí, mi ò ní kankan tí mo fẹ́ sọ. Ask him. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ kó sọ fún yín.
Again? Jọ̀ọ́ torí Ọlọ́run, ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi torí Ọlọ́run. Ó dẹ̀ bá ń dáríjà àbúrò ẹ̀ kó má bá àbúrò ẹ̀ jà. Gbogbo ohun tó kúkú ń ṣẹlẹ̀ ń sì kò sẹ́ni tó sàn kankan fún mi.
Sorry. Sorry. Mi ò lè máa bá àbúrò mi jà. Mi ò bá jà. Ládùúrú ẹ̀kọ́ Bíbélì tẹ́ fi kọ́ wa. Ṣé rí, mi ò mọ nǹkan tó ń torí ẹ̀. I am very sure pé tí inú ẹ̀ bá rò ẹ̀ lọ́jọ́ kan, á ṣàlàyé nǹkan tí mo ṣe fún un.
Irú ẹ̀gbọ́n yìí, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé mi ò ní jèrè ẹni. So ó fẹ́ jẹ́wọ́ àbí? Ó fẹ́ jẹ́wọ́? Ó fẹ́ sọ̀rọ̀? Ok.
Ó lè jẹ́ bẹ́ẹ̀. Yeah. Otherwise, kí ni big deal pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀ ń sìn? And again,
Kí ni àrídájú tó rí? Alex, irú àrídájú wo ló tún béèrè lọ́wọ́ mi ní nǹkan tó yẹ pé ó wà glaring? Wo sórí ọ̀rọ̀ tó ń mú pẹ̀lú levity and nǹkan tó dùn mí lọ́kàn ni now. You can't just understand me.
Then make me understand. Jẹ́ kó yé mi màá.
Wàá jẹ́ kó yẹ. Sórí ìjọ tí mo kọ́kọ́ mú ọmọdé lọ sílé, bá ṣe ń wọlé gbàrà báyìí, mọ́mísí mi mo bá pàdé. Oh, Mom. Ah, what's up, Mom? Ah, what's up, Mom?
Ibi tó ló fẹ́ lọ òtún lọ́mọ ni.
Ah, no, mi ò ti jáde mọ́. Mo ò tẹ́tí fẹ́ kẹ́ jáde kí n tó wá fún yín surprise tó mú wá fún mi.
Ilẹ̀ ìjà ṣe dáadáa ni, ọmọ dáadáa.
Ah, ọmọ ẹ já sí, ẹ já sí, ẹ já sí. Ṣé rí ọmọ dáadáa tẹ pé yẹn gan-an náà ló ń jẹ́. She's my very good friend. I mean, mommy, tí mo bá sọ fún yín pé very good friend, àwọn yẹ kẹ́ mọ nǹkan tí mo mean now.
Ọmọ dáadáa wà dá, dìde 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 dìde, tó kàn jẹ́ kó kókó dọ́wọ́ látẹ̀lẹ̀. Jókòó jókòó, my dear, jókòó. Ah ah, that's very nice. Ah ah, ẹ pẹ̀lẹ́, you're welcome. Ah, ọmọ ìlú wa ní báyìí? Abẹ́òkúta. Ẹ kí lorúkọ ẹ ní? Fèyíṣará. Ilé ọkọ mi. Àkọ́bí mi. Ṣé dáadáa ni, my dear?
Ẹ mọ́ra yín ni.
Mo mọ ọkọ Lámìdé rí, èmi àti big sister mi.
Oh, abẹ́rẹ́ ayé ẹ̀rọ náà.
Brother, ṣe rí látijọ́ tí ẹ ti máa ń sọ̀rọ̀ sí. Ẹ máa sọ pé òkóbó ni mí, fádá ni mí, ẹ̀yin àti mọ́mísí mo máa ń wò yín ni. But lénìí mo wá fẹ́ surprise yín. At the same time, mo tún fẹ́ disappoint yín lórí àwọn kan tẹ́ bá ń sọ yẹn, ó ti yé yín. Ẹ wo pretty lady tẹ́ ń wò yẹn. Yá, ẹyin jú mi lẹ́ ń wò yẹn. Ìfẹ́ ayé mi nìyẹn. Ìfẹ́ ọkọ mi gan ni pẹ̀lú. Oh, babe. All right, I'm coming. Oh, brother.
Inú ẹ̀ dùn, sórí tí inú ẹ̀ bá dùn, bí kò sókè dilẹ̀ ni, a kàn máa fò sókè, a máa fò sílẹ̀. Ó wá rọ́lọ́run wípé omi lè yàn láyé mi, àbó òrí ibẹ̀ ṣe pàdé àná, all of that. Bọ́lọ́run bá ṣe rí nìyẹn. Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́? Nǹkan tó bá fẹ́ ṣáà ti sọ fún mi, oúnjẹ wà lẹ́nu anytime. Àwọn ọmọ mi wọn lè fóúnjẹ ṣeré, èmi náà bẹ́ẹ̀ mi ṣe wà ní ìbá lójú.
Kí ló dé? Kí ló fa à ń gba ẹ̀mí ara wa nítorí ọ̀rọ̀ obìnrin? No, tí ẹ̀gbọ́n bá sọ wípé àwọn làwọn kọ́kọ́ meet lady, then why tí mo fi lè let go? Tó bá sọ pé àwọn ti wà pẹ̀lú ẹ̀ ọjọ́ ti pẹ́, you just let go. Sílẹ̀ fún wọn náà.
Alex, ṣé wàá ra ìjà? Ṣé ìwọ náà fẹ́ gbàgbọ́dé fún mi? Anílídì yóò sọ fún mi pé òun mẹni tó ń jọ́ Lámìdé rí nínú gbogbo òtàn ìgbésí ayé tó máa ń sọ fún mi. Ó dẹ̀ jókòó sí ibà, ìwọ náà ó dẹ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu. Àbí ṣé ó mọ̀ pé èmi àti ẹ̀gbọ́n á ti fi ẹ̀mí ara wéwu nítorí ọmọ yìí ni?
Èmi àti ẹjọ́ fi ẹ̀mí ara wa wéwu nítorí ọmọ ẹ̀.
Ṣé o ti gbàgbé ni?
Gbàgbé kí ni?
Ah, G National.
Ah, G National. Wọ́n ti gbé tó mọ̀ jẹ dé. Turn! Mo ní o turn! Slowly, slowly. Díẹ̀ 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 díẹ̀.
National, iṣẹ́ pé iṣẹ́ ẹ̀dá Ọlọ́run. Àṣà ẹ̀.
Ah, lálẹ́ yìí màá gbọ́ ẹ pa.
Ah, ẹ̀fẹ̀ ṣara nice one, nice one. Ó lè má mọ̀ wà ó ti yẹ but àmọ̀ bí ẹni mo owó ni. Ìwọ ọmọ tó ń sọ ọmọ tó gara, ó gara bí ọmọ tó lájọ ládé ni. Ó sọ̀rọ̀ gara, ó lọ gara bí Genevieve. Ó dà bó ṣe wà gbogbo gara ẹ̀. Ẹ kò gara lálẹ́.
Ẹ wẹ wẹ wẹ, ẹjọ́ rẹ bá ẹjọ́ tì í. Ṣé tó bá cooperate pẹ̀lú alálẹ̀ ẹjọ́ mẹ́fà láì mo tó bá fọ́pọ̀ máa ní ìṣọ̀pá confirm sí so move.
Move. Ṣe tó ń bọ̀. Èmi ò ná club nítorí tí mo ṣe ná club.
Ó lè ṣe gbogbo fún wa, jẹ́ ká lọ náà. Orí ìbọn lọ́wọ́ kò lè ní kò lè ṣe kọ́ fún ẹ. Alẹ́ jẹ́ ká lọ risk ọmọ yìí, jẹ́ ká lọ. Jẹ́ ká lọ. Kò sọ̀rọ̀ ọlọ́pàá fọ̀ náà, jẹ́ ká lọ.
Tó ń wo mi sí tó ń wo kẹ́yìn síbí. Oya di kíní yẹn mi kò yọjú sí mi. Ṣọ́gbọ̀n di kíní yẹn mi kò yọjú sí mi.
Jẹ́ ká lọ bẹ́ẹ̀ ẹ tẹ̀ ẹ jẹ́ lọ bẹ́ẹ̀ ó tẹ̀ gan.
Àkẹ́jù ibi ìwà pa ó ti bà mí lẹ́bi ṣe wà yìí.
Ẹ ṣọ́ pé bẹ́ẹ̀
Ibo! Don't move! If you move, I will shoot you. Turn you down. The police. You are police. The police. Don't move. The police. The police.
Ṣé wọ́n fọwọ́ kàn?
Oh.
Mi mọ̀ pé ọmọ yẹn ló sọ.
Kí ló mean? Àṣé bẹ́ẹ̀ náà wà ní ìṣẹ̀rọ mi ṣe pọ̀ tó ni.
Ẹ nígbà tó ti pé láti gbà yẹn èmi náà padà rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́ náà.
Èmi náà ń jà láti gbé pamọ́ torí mo ń study wa ẹ̀ ni. Ọ̀rẹ́ mi, mo fẹ́ serious up ni. Ọmọ yẹn ni mo fẹ́ fẹ́ ni náà.
O fẹ́ serious up.
Ṣé kò dáa ni?
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Wo, èmi mo níyàwó mi o. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Jẹ́ kó di lójú mi pé ah, èmi àti ọmọ yìí àtijọ́ ní nǹkan. Tó bá pè mí àti ẹ̀ ti ní nǹkan pọ̀ ni, tó ń di ní ìbá kan jẹ́.
Ó mì wípé o ti jẹ ọmọ yẹn.
Ọ̀rẹ́ mi, mi ò tí jẹ. Each time tí mo bá tún fẹ́ get down pẹ̀lú ẹ̀.
Ìṣara, kí ni tí you know I love you so much.
I know, baby, mo fẹ́ kó ní sùúrù díẹ̀ fún mi. Àfi tó bá dẹ̀ jẹ́ pé.
Tó bá jẹ́ pé kí ni? No, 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 no. Má ro bẹ́ẹ̀ yẹn. Baby, mi ò lè take advantage ẹ̀. I love you so much. Ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ ká kọ́ ilé ìfẹ́ wa sí òkè gogoro tí ó ga gan, tí àgbàrá ò tiẹ̀ nílò wò rárá.
Ọkùnrin, ọkùnrin, ìbẹ̀rẹ̀ ìfẹ́ ló máa ń dàbí pé kò sí irú ẹ̀ mọ́. Àmọ́ ìparí ìfẹ́ ń báyìí, kò yàtọ̀ sójú ogun torí ọwọ́ yín ti tẹ́ tiger.
Wò ó, ṣé wàá fẹ́ gbọ́? Ìyẹn ọkùnrin tí ò bá láròjinlẹ̀. Sórí ìfẹ́ mi àti ẹ, mo fẹ́ ká ṣe é ní pápápá kí ó lè bá fojú hàn pé àwọn abẹ́rẹ́jà yẹn wọ́n ti pòfo pátápátá ni.
Ayọ̀lá, okay, mo ti gbọ́. Trust me, but fún mi ní time díẹ̀ sí i, ṣùgbọ́n kí n fi study wa dáadáa.
Study wa mi. Kí ló tún fẹ́ study wa mi fún? Okay o, you know I'm a very responsible guy. But tó bá ní kí n dúró, no problem. I will wait.
Are you serious?
Yes.
Okay.
Wọ́ọ̀rẹ̀ ọ̀nà méjì ló pín sí. Tí kì bá ṣe wípé ọmọ yẹn kì í ṣe ọmọ bẹ́ẹ̀, ó ń láti jẹ́ pé ọmọ yẹn play ẹ̀.
Alex, we love each other ni, and she's not playing games with me.
Dúró náà. Ṣé o fẹ́ fẹ́yàwó méjì ni?
Ọ wo gbà pé Ṣìkẹ́mi yẹn tiẹ̀, èmi àti Ṣìkẹ́mi à lè fẹ́ra wa, ọ̀rẹ́ lásán lèmi àti.
Báyìí bá sọ báyẹn mọ́. Ah ah! Lẹ́nu gbogbo nǹkan tí ọmọ yẹn ti ṣe fún ẹ, ó wá fẹ́ jalè. Ìwà burúkú ni. Nǹkan tí ò lè dàdé ni.
Alex, ó ló ń kọ́ Ṣìkẹ́mi sí mi ni. Ìfẹ́ tó ń wò yẹn ó jowó lọ. Àti pé pàpà gan-an, ìfẹ́ ìṣàrà òǹṣẹ́gbẹ́ Ṣìkẹ́mi, wọ́n jìnnà síra wọn gan. Wọ́n jìnnà síra wọn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó gba brain gan ni o. Wo eléyìí tí mi ò ṣáà like ni wípé kó máa disrespect ẹ̀gbọ́n ẹ̀ nítorí ọ̀rọ̀ obìnrin lásán lásán.
Fèyíṣará kì í ṣe obìnrin lásán sí mi. She's very very important to my life. Yes. Ẹ̀gbọ́n mi ni kí òun náà fira ẹ̀ sípò ẹ̀gbọ́n. Kó fira ẹ̀ sípò àgbà, kó má wọra ẹ̀ lẹ̀. Because tó bá tún ṣe ń continue pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn, èmi náà ò ní hesitate láti máa wọlé. Yes, and kò dẹ̀ sí nǹkan tó lè ṣe fún mi. Màá wá jẹ́ kó yẹ pé ó ṣíwájú mi délé ayé ni, kò sí ẹ̀gbọ́n lọ́rùn.
Ṣáà take it easy.
Wo má tiẹ̀ wọ́rì, lọ́ọ̀yà Ọlámídé, èmi ń lọ tèmi, mò ń lọ. Ẹ ṣé gan.
Ẹ like shopping, kí ló dé?
Okay, dúró ná, kí ló fẹ́ kí n ṣe? Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó gbọ́dọ̀ lásìkò gbádùn náà.
Really? Mo ṣe ṣe shopping náà, nítorí Ọlọ́run. Mo rí bẹ́ẹ̀.
Ah, dúró ná, ṣé ní bọ́tà ń lè ṣe? Let me take one.
Ẹ lè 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 fẹ́ mi náà. Ẹ wà ní ẹ̀mọ́ ẹ ní mo like shopping tí wọ́n ṣe. Ẹ̀gbọ́n àbúrò kan bá ọ̀rọ̀ mo ti gbọ́. Thank you.
Oh, sorry. Hello. Hello. Please, can I talk to you for a minute?
Ṣé kò sí?
No, kò sí ìṣòro, kò sí wàhálà kankan. But sister kejì yín ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Oh, okay. Mo ṣe wá.
Ẹ má bínú pé mo ṣe lọ́wọ́ nǹkan tẹ́ ṣe. Orúkọ mi ni Ọlámídé Oyèbádé. May I know your name, please?
Ìfẹ́.
Oh, Fèyíṣará. Your name is beautiful.
Thanks for the compliment.
Actually, your name is as beautiful as you.
Thanks for the compliment.
You're welcome.
Can I leave you?
Oh, no. Oh, please don't. Actually, I'm attracted to you. And may I have your number?
Why?
So we could be friends. Màá lè máa yẹ wàá dẹ̀ lè máa gbé call mi. You see, actually, yeah, nígbèsí ayé èèyàn máa.
Sorry, let me have your phone.
Ah, oh, thank you. All right. Fèyíṣará, I'll call you. Thank you. All right, sis.
Oh, okay. Okay, hold on, sir.
Yeah, hold on. Thank you. Hello. Fèyíṣará, Ọlámídé ló ń sọ̀rọ̀. Àwọn ọmọ báyìí. Kí ló ń ṣe ọmọdé tó fẹ́ máa play pranks? Come on. Sí mi. Hello? Hello, Fèyíṣará. Just listen to me. Ọlámídé ló ń sọ̀rọ̀. Má bínú pé mo ti pè ẹ́ látijọ́ tó ti fún mi nọ́mbà. Ní Ọlámídé tó fún nọ́mbà ní supermarket. Ẹ tí mo gbé SUV, Toyota SUV car kan wá, ash colour. Yeah, ti rántí that I said I like you so much. I've been so busy lately with work, so torí ẹ̀mí ṣe pé you call me back tomorrow. Okay. She's not even responding. Hello, Fèyíṣará. How are you? Ta ló ń sọ̀rọ̀? Hospital. Hospital bo ló wà? Hold on, hold on, wait a minute. Báwo ni màá ṣe rí yín? Hello? Hello, come to the bar. I'm in the bar. Ẹ máa bọ̀ mú wa bí. Hello.
Okay, yín àbí?
Yeah, èmi ni.
Abẹ̀tí ọdún látara àjèrè mọ̀ pé ìbàlẹ̀.
Ibi mo wà, please sit.
Ah, no, ẹ má worry. A ní láti padà dé hospital nsìn.
Okay. Then, ẹ jẹ́ ká jọ máa lọ kí n lọ yọjú sí i.
No, kò tí ì need. Nǹkan ṣe ni pé wọn ò gbà kí anybody yọjú sí hospital for now. Nǹkan tó máa ṣe ni pé tí wọ́n wá fi di lọ́la, á ti wà nílé tó ẹ lè wá yọjú sí nígbà yẹn.
Okay.
Yeah.
Okay. Hospital bill tẹ́ béèrè fún mi.
Oh,
You're welcome.
All right, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé gbọ́.
Wait a minute. Ṣé ẹ lè fún mi ládírẹ́sì ibi tí mo lè rí?
Ẹ máa pè á pì kọ́ iná.
Láàárọ̀ ọ̀la. I need to talk. Báwo dẹ̀ tún lára ẹ̀ ń sìn?
Ọ̀rọ̀ pé ṣe òye wa mú. Kò response to treatment. In fact gan, wọ́n tún ní a tún máa transfer sí another hospital lọ́la.
Wọ́n máa transfer ẹ lọ sí hospital mi.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, mummy ẹ̀ wà níbi tó ti ń sunkún lọ́wọ́.
Kí ló dé?
Torí owó tí dókítà ní ká lọ́wọ́ wa náà ni. A dẹ̀ ti promise gan sí pé àmọ́ fiancé rẹ̀ tó kówó operation lẹ̀ pé a máa lọ bá fún any other assistance tó bá lè render.
Okay. Hospital wo ni wọ́n fẹ́ gbé lọ àti pé èló gangan lówó tó máa need?
Àmọ́ hospital tó fẹ́ gbé lọ o. Nǹkan tẹ̀mí gbọ́ ni wípé wọ́n ní kí mumsy lọ wá ₦450,000 wá.
₦450,000?
Oye tó pé nìyẹn, ọ̀rẹ́ mi là ń sọ yìí. Táwọn náà bá ní lọ́wọ́ gan ni.
I actually have some money in my car, but that money is for a particular project. And me, that's for a project here at all. No, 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 wait, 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 wait.
Uncle, ó dà pé ẹ mọ condition ti Fèyíṣará wà. Ká lè bá ọmọ condition tó wà ní ẹ nílò pẹ́ méjì tó bá pé 8 million lọ́pẹ́ fún yín, ẹ máa sáré kó lẹ̀ ní.
Gbówó tó wà lọ́wọ́ wa báyìí láti kó sílẹ̀, kò sówó kan lọ́wọ́ mi mọ́ Fèyíṣará.
Oh, no, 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 don't cry. Actually, èmi náà ń feel fún, but you see, okay, ma fún yín.
Hello.
Báwo ni, kí ló wà fún?
Nothing. I am fine. Oh, èmi àti wọn ń trash issue kan.
Ok, kò sí problem, mo fẹ́ rí ẹ ni.
Ó fẹ́ rí mi? Now? No, can we make it in the evening?
Evening, evening. Well, ok, kò sí wàhálà.
Ṣé wàá wálé àbí kí wá sọ́dọ̀ ẹ̀?
Náà màá pè ẹ́ tó bá ti tó time, màá pè ẹ́ bí tá a bá ti máa ríra jẹ́ ká mọ̀.
Okay then.
Ó dẹ̀ ní kò sí problem.
Oh no, kò sí ọkọ. Oh, okay, I will tell you later. Okay, kò sí ọkọ ń sìn, okay? Everything is alright. Màá rí ẹ ṣùgbọ́n. I'll call you.
Okay, later.
Go take care later. Eh? Oh, okay, the money.
Yeah.
This is 500.
All right.
So 500 yìí, yeah? Ẹ fún wọn ní 450 tó ní hospital. Kẹ́yìn náà fi 50,000 sọ in case ẹ bá fẹ́ ra nǹkan kéékèèké àbí ẹ ní láti move, okay?
All right.
All right.
Oh, thank you so much.
Thank you.
Thank you so much.
Wait, where can I see her? Okay, ẹ máa pè mí. Ọlọ́run á jẹ́ kára ẹ yá.
Wo Ọlámídé. Níbo gan-an ló ti mọ àwọn ladies yẹn?
Ọ̀rẹ́ babe mi kan ni wọ́n.
Dúró náà, èwo ni bèbè ẹ gangan nínú wọn? Because mo mọ àwọn ladies yẹn gan ni o.
Actually, babe mi yẹn, she's somebody I met in a particular supermarket. Èmi àti ẹ exchange number as well. Then, àtijọ́ yẹn mo rí ìgbà tí máa pe fóònù ẹ̀, àwọn ọ̀rẹ́ méjì torí pẹ̀lú mi yẹn, àwọn gangan náà gbé pé ó rẹ̀. And since then, àárẹ̀ yẹn ti pọ̀ gan. She's been very sick.
Ọlámídé.
Yes.
Sórí àwọn ladies tó ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, àwọn ọmọ tí mo mọ̀ gidi gan ni wọ́n o. Mo mọ̀ wọ́n gidi. Sórí bó ṣe wà yẹn, ó ti kó sí wọn lọ́wọ́.
Kí ló mean?
Ọlámídé, ṣé látìgbà tí wọ́n ní ọmọ yẹn ti sick nípò tirẹ̀, ṣé o ti fojú ẹ̀ méjèèjì rí?
Actually no. Látijọ́ ta ti kó ní supermarket yẹn mo rí. But Àwọn ọ̀rẹ́ tí mo bá sọ̀rọ̀ ẹ̀, wọ́n sọ fún mi pé hospital allow kí ẹnì kankan rí àfàwọn immediate family àtàwọn ọ̀rẹ́ nìkan.
Ọlámídé, Ọlámídé, ah, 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 àgbàlagbà ni ẹ̀. Tábà dẹ̀ wí tán sìn, ìwọ rèé báírò àti ìwé òun jìnnà sí ẹ lọ́wọ́. Tábà wí tán, wàá ní mo kàwé, mo kàwé. Ṣé tó bá tiẹ̀ wá jẹ́ pé o tó bá tiẹ̀ wá já irú èmi tí mo wà ní sàkání ẹ̀ yìí, ṣọ́rọ̀ náà tí mo súnmọ́ ẹ bí iṣan ọrùn yìí, ṣé mi ò já ni? Ṣé tó kó tó ṣe anything, ṣé ò lè fọ̀rọ̀ lọ mi ni? Wẹ́ ìyẹn nǹkan kékeré. Ṣé òṣà ẹ̀ tí kò wo fún wọn ṣá?
No, mi fáwọn girls yẹn lówó. Babe mi tí ó rẹ̀ yẹn nìkan náà ni mo ní kó bá mi fún lówó. You see, lánàá tó rí èmi àti wọn yẹn, wọ́n wá gba owó tí wọ́n fi máa move ẹ̀ láti hospital kan lọ sí mi, olórí wa papọ̀ yẹn, and I gave them 500,000. Wọ́n fẹ́ move ẹ̀, and you see, the total amount tó ti gbà lọ́wọ́ mi sí like 750,000.
Yeah!
Hey, calm down. People are listening.
No, sórí yéè tí mo ṣe yẹn kò ń ṣe pé mọ́tò gbá mi. Ìwọ ni mò ń bá kẹ́dùn. Sórí bó ṣe wà yìí, o ti ní internal injury. Ọlámídé, Ọlámídé, àwọn ọmọ yìí ọgbágbá ni wọ́n. Wò ó, má jẹ́ n parọ́ fún ẹ, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbá bàbá láyé mi kan ni. Ó kàn jẹ́ pé àwọn ọmọ tí mo mọ̀ dáadáa gidi ni wọ́n, ṣùgbọ́n ibi tí wọ́n ń gbé ni mi ò mọ̀. Àti wípé bí wọ́n ṣe rí èmi àti ẹ papọ̀ lánàá yẹn, má jẹ́ n parọ́ fún ẹ, wọ́n á ti change line wọn.
Oh, come on. Irú nǹkan bẹ́ẹ̀ ni mo fẹ́ kó máa sọ. I spoke with them last night. Mo ṣì bá wọn sọ̀rọ̀ náà.
Ẹ ó yà pé.
You're making me feel stupid.
Ẹ mọ̀ pé stupid.
Ah, come on.
Pé. The number you are calling is not available. Please try again later. Bóyá o ò gbọ́ dáadáa gbà tó gbé sétí lèmi ṣe ní kí n tún yí kí n tún sọ fún ẹ.
Eh?
Yeah! Calm down, calm down. People are listening. Àbí bóyá sọ́lẹ̀ kọ́kọ́ nìyẹn. Wo náà Ọlámídé. Á dúró náà, irúfẹ́ wo la fẹ́ pè yìí sí obìnrin tí ò rí rí torí for the first time? Ó dẹ̀ ti ní pé o ti ń love ẹ̀, ó wá ń kó owó sínú kòtò. Tí ẹ̀ dúró náà, tẹ́ bá wà lọ pàdé níbi tí ẹ̀ ti ní lè fẹ́ra yín mọ́ nǹkan.
Babs just sọ bẹ́ẹ̀. Babs sọ bẹ́ẹ̀. Irú ìfẹ́ tí mo bá fẹ́ yìí ṣara ẹ̀. Ṣé wàá ṣe é ṣe fún mi kí n sọ fún àbúrò mi Jaiye pé kò fobìnrin lẹ̀ fún mi kí n máa fẹ́? Ṣé tí mo bá tiẹ̀ wá ṣàgbà tí mo fi Fèyí lẹ̀ kó máa fẹ́ Jaiye, kí lárí dájú, lárí dájú, lárí dájú pé Jaiye máa tọ́jú Fèyí ṣara. Ah, Fèyíṣará, I love you so much. Please marry. Please be my wife. Please, please, please. Is Jaiye even in love with this girl? Is my brother even matured enough for this girl? Is my brother is in love with the woman that I love. I love you. Fèyí, I love you. Please, marry me. Jaiye is my brother.
I don't think. Say I love you. Please marry me. I love you. Please marry me. I love you. Please marry me.
Hey ladies, ẹ jáde lọ bí orúkọ mi because we are born to rule the world. Ẹ̀yin arẹwà, ẹ ṣe fàájì ara yín.
Ẹ̀yin ladies,
Yeah.
ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣẹ́rí, àwa ni wọ́n ń pè ní ọmọ jayéjayé.
Mm-hmm.
Bẹ́ẹ̀ àwa gangan lọmọ jayéjayé.
Yeah. Maybe you're right. Yeah.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Àwọn ṣíkì ìdánilkẹ́ gbé wá ẹ̀ dá.
Ẹ má bínú, ẹ jẹ́ fún 5 minutes, wọ́n máa sáàbù yín, ẹ má bínú.
5 minutes lẹ fẹ́ fi ṣe chicken márùn-ún àbí mẹ́wàá.
Ẹ tó wà kíṣìn yẹn, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ta ló wà ní kitchen tó ń ṣe chicken?
Àbí o. Ah.
Kò ń ṣẹ̀yìn ni. Ẹ dẹ̀ ní ká má bínú. 5 minutes. How many chicken?
Chicken 10 nínú kíṣìn, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àbí ẹ dáhùn jàre, ẹnu wa ti ń tẹ́ ń bí báyìí.
A lọ gbé wá fúnra mi.
Ṣé rí gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ? Ṣé rí ẹ̀yin girls, òpònú èèyàn dídìnrìn ló máa máa sọ wípé àlejò ní owó.
Yes o.
Jọ.
Yeah, right. Yeah.
Mo make sense àbí? Òpònú èèyàn ní nà.
Makes sense.
Bàjẹ́ bàjẹ́ ọ̀rọ̀ ọ̀rọ̀.
Ṣé rí, ẹ wá jẹ́ kí n sọ nǹkan fún yín. Kò ń ṣe pé mo dúró o. Mo mọ nǹkan tí mo ní sùúrù yé mi mọ̀ lọ. Ṣé wá rí, àwa ni remote owó,
Wow.
Wow.
remote kúkú ṣì, àwa tó wà lọ́wọ́ ẹ̀ nílé.
Mm-mm. Ṣé lóòótọ́? Hey.
Channel tó bá dẹ̀ wù wá la máa click pé ibi tá a fẹ́ wò lélẹ̀.
Oh yes, that's nice. That's very nice.
Ẹ ṣe bó ṣe wù ú.
Oh yeah.
Ṣé ẹ tiẹ̀ rí àwọn àgàn wa kéré wa ni?
Yes o.
Wàláì, gbogbo eré tó ń bá ń ṣe láti ọmọ tí bí làwọn bá ń ṣe àbẹ́ ẹ̀yìn ọ̀rẹ́ mi.
Ọmọ bá ń ṣe. Bẹ́ẹ̀ni, ó tọ́ ló sọ ọ̀rẹ́ mi.
Ṣé o ti eyín mẹ́ẹ̀ 2 weeks?
Ah, you got it, you got it. Kí ló wà l'Abuja ìjọba ń pọ̀ ni? Abuja, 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 Abuja. Contract ló ń gbà l'Abuja. Táì ló ń dè l'Abuja. Àwọn kìíní ṣẹ́ẹ̀tì làwọn ń wọ̀, àwọn ẹ̀ ń jẹ fàájì lẹ́kọ̀ọ́. Ọ̀jú pọ́ǹpù lẹ́kọ̀ọ́ ti wá.
Hey.
Báwo ju ọ bí ìyá àwọn náà lè ju bọ́ǹbù wọn ò lè jù. Ẹ̀yin girls, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí,
Wow.
ẹ lọ sí Àbújá.
Eh?
A máa gba owó fún yín lẹ́kọ̀ọ́.
Really?
Sí, àbí sí ibẹ̀.
Òun tẹ́sí lù ú, a máa gbalé fún yín.
Yeah, baby, baby.
Every night per night, a máa fún yín. Ṣé ká fún wọn 1 million?
Wow. 1 million.
Àbí ká fún wọn ní 500? Ẹ jẹ́ ká má bà yín jẹ́, ẹ jẹ́ ká fún yín ní 200.
Wow. Baby, baby, what bá débẹ̀? Inú wa dùn sí gan. Abuja yẹn, àlọ́mọ. Àbí kí lẹ fi yes, àlọ́mọ, àlọ́mọ, àlọ́mọ.
Ẹ lọ́mọ, a máa ṣe yín dáadáa.
Iṣẹ́ wo ni wọ́n ṣe lọ́gbàjà? Oríyọmí, this girl, she's making
Wow.
Jayọ̀lá, ṣé bẹ́ẹ̀ sọ fún mi pé mọ́mì Jaiye bá yín sọ̀rọ̀ tó wà very important lọ́wọ́ ni? So ọ̀rọ̀ tó wà important yẹn rèé, àbí nítorí àtẹnujẹ?
Ah ah,
Ah ah.
Torí àtẹnujẹ.
èmi
Hey.
Àbọ̀ wá bá lọ̀rọ̀ yín. Jayọ̀lá, tó bá ti ẹ̀rù tèmi ló ta rẹ̀ ẹ̀ náà. Nǹkan tó ń kó sí fún òde ṣàánú mi, àbí ìjọ́ wo ló fẹ́ jáwọ́ ní gbogbo pálapàla yìí? Ìjọ́ wo ló fẹ́ jáwọ́ òde jọ? Ìwà gbogbo síbí báyìí, wo bó ṣe ń ṣe gbogbo ayé tẹ̀ ń live.
Ṣìkẹ́mi, ẹ ò ní bínú, máa bínú.
Stop it!
Bẹ̀rẹ̀ sí i, wọ́n bù gan. Ṣìkẹ́ màá gbé lọ kí ẹ̀. Ṣó yá wèrè ni? Ṣó yé pè fún ẹ ni? Yóò mú mi bí mo control ayé mi yẹ ọ tó rẹ̀ sí ní control mi kiri tó ń yọ mi. Mo ká ẹrẹ dàndẹ̀. Wọ́n fẹ́ fi ṣe àìtètè mo ní olè mólókò àbí? Ǹjẹ́ ní dá fún ẹ. Ṣé mo gbó lọ́wọ́ fámìlì ẹ̀ kò fi ṣe fàájì?
Baby, easy now.
Tell me, tell me. Yeah.
Ẹ Jaiye, listen, listen. Mo ti máa ń sọ fún ẹ severally pé tá bá ti ní argument, má máa mú mi sáwọn family mi. Mo fọlọ́hún bẹ̀ and mọ́sọ̀ ó ń ṣọkùnrin ló gbé mi wá sí bíbá ìṣó ti gbọ́. Ọ̀rẹ́ mi kan ló sọ fún mi pé òun rí ẹ bíbá, mo dẹ̀ ní kí wá wò bí ó tọ́ ni.
12! Where's next tó bá tún ṣe irú òṣì tó dánwò yìí? Ọlọ́ ọlọ́ ọlọ́. Abẹ́ orí ẹ̀ dànù.
Wàá bẹ́ mi lórí Jaiye.
Ṣé mo compose? Mo compose.
Jaiyeọlá, Jaiyeọlá, Jaiyeọlá. Nítorí pé mo fẹ́ kí láìpẹ́ dá. Torí ẹ̀ ló ṣe gbá mi létí, Jaiye.
Jaiye. Jaiye.
Ṣáàpì Jayé kí ló dé?
Jaiye. Ẹ̀mí ló ni mo pè é. 15. Irọ́ ni. Ẹ̀ẹ̀méje ni mo pè é. Bó ṣe wà yìí, pàdé mi ni ẹ. Jaiye, tó bá máa bá ọmọ yìí wí, kò yẹ kó bá wí bíbá. Ewu rèé nà wéwu wéré wéré.
Kí ló dé ẹ̀ka ṣé yẹn kan ayé ni? Ṣé yẹn kan ayé ni? Kí ló kan ayé? Jọ bébí ṣe jẹ́jẹ́ jàre.
Ọmọ òfò kọ́ńgò. Ọmọ ilé ọ̀fẹ́ máa sì lójú àwọn ọmọ yìí.
Bọ́sibọ́sì ó yẹ kí gèṣí ẹ mọ̀ pé ayé kì í ṣe fún yàn kan náà. Àwọn náà ní láti jayé náà, bébí kí lẹ feel.
This girl is making sense. Mo ti yó ẹ̀kọ́ wa kò ní. Wọ́n ò lè kó wà pọ̀ ẹ̀.
Ọmọ ní chicken dán náà.
Wọ́n máa ee ṣíkì. Ìjọ̀nà ẹnu mi ti ń tẹ̀. Ẹ̀kọ́ wà kò ní, ẹ̀kọ́ wà kò ní.
A máa pa tàbá tó bẹ̀rẹ̀ kí ni mọ́tò tuntun dé ibi tó ṣì máa ń lò. Yes.
Ẹ̀rù ń bà mí o.
Mi lè ṣe nǹkan ìjàmbá fún ọ. You see, torí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ ló jẹ́ kí n park sí. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi wọ̀ ẹ́ létí dáadáa. Lákọ̀ọ́kọ́ náà, ìwà tó o fún mi ń jọyìn ò dáa o.
Sorry, I don't understand. Irú ìwà wo?
Are you asking me again? Ìwọ fúnra ẹ mọ̀ pé wrong number ló fún mi the other time tààrà. And ever since I've been looking for you, searching for you all over the places. And supermarket tí mi àti ẹ̀tí kọ́ pàdé yẹn, ṣé mo ló ń fi gbogbo ìgbà jókòó ń bẹ̀? Ojoojúmọ́ mo ń jókòó, mi ìdẹ̀rẹ́ ní tó jọ fẹ́ ìṣara mi.
Ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí ó yà mí lẹ́nu gan. Because ọmọ irú ipò tí èmi àti àbúrò ẹ̀ Jayéọlá wà náà.
Mo mọ̀, but èmi mo kọ́kọ́ mú ẹ náà. And look, àbúrò mi Jayọ̀lá, mo máa sọ fún pé kó fi ẹ́ lẹ̀ fún mi. And I am very sure he will listen to me. Ó máa fi ẹ́ lẹ̀.
Ọlámídé, ṣórí, ìyẹn máa le díẹ̀ o. Mi ò dẹ̀ fẹ́ kí ó máa rí mi ní ìwé pé mo fẹ́ dàárín ọmọ ìyá kan náà ni. Bóyá kí n kúkú fi ẹ̀yin méjèèjì sílẹ̀. Lóòótọ́ mi ò bá ẹ jiyàn, ìwọ ló kọ́kọ́ rí mi. But àbúrò ẹ ló kọ́kọ́ bá mi sọ̀rọ̀ náà.
No way. No, you can't do that to me now. You can't just do that. O lè fi mi sílẹ̀ now.
Look, see, oore kan tó lè ṣe fún mi sí, ó ní kó gbà kó jẹ́ kí n fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó.
Ṣòro ọlá mi, ìyẹn ò lè possible.
Why?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Are you working out on me?
Excuse me.
You don't have to work out on me.
Ah, èyí, kí ló ṣe?
Ọ̀rọ̀ ayé mi ti sú mi. Mi ò yé mi mọ́.
Ọ̀rọ̀ ayé ẹ̀sùn ẹbí ti báwo? Kí ló ṣẹlẹ̀ sí ẹ tó fi ń sunkún? Kí ló dé?
Àǹtí, ìṣebọ̀rọ̀ Dèndé ló gbé mi dọ́dọ̀ yín. Báwo mo ṣe lè fi ọkọ̀ òkúta kan pẹ́yẹ méjì?
Ọ̀rọ̀ tó ń sọ yìí ni. Ta ló kù? Ta lẹ yẹ?
Iṣẹ́ ìrántí bàtà pàdé ní supamákẹ́ẹ̀tì yẹn. Tó wọ́n bá máa fi ṣe nọ́mbà.
Kò sí fún màá yẹn nọ́mbà ẹ̀.
Àbúrò mi. Ẹ jẹ́rìí mi, fake number ni mo gbélé lọ́wọ́.
Oh, why? Ó bá má ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé o mọ̀ pé ara èèyàn lórí wà? Ó bá má ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe borí fóònù lásán ni. Ìgbà tó ṣe pé bí ó máa wá gbéjà wá kẹ́ ẹ̀ mọ́lẹ̀. And the romance tí mo rí yìí, connection lè wà lára ẹ̀. O lè taari ẹ̀ rí a lot of connections. Ó bá má ṣe bẹ́ẹ̀ yẹn.
Àǹtí mi, mi ò dẹ̀ wá rò bẹ́ẹ̀ o. Ẹ àǹtí mi kì í tí ì lọ jìnnà, jẹ́ kí n sáré lọ kí ní rí lọ.
Irú kí wá nìyẹn? Ojú ò lè fẹ́ kó máa tìlọ̀ tó bá lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. A máa bọ́ ọmọ yóò tẹ̀ serious. Gbogbo nǹkan tó tẹ̀ rí lára ẹ̀ tó ń dùn mọ́ nínú gan máa bàjẹ́ ní straight náà wò pé ah, irú ọmọ olélè tó ń parọ́ fún òun tó ń fún òun fake number. Kí ló fẹ́ sọ pé ṣẹlẹ̀ fún fake number? Ìyẹn ti lọ ní ẹ jẹ́ ká gbàgbé yẹn ká mú wọn.
Àǹtí mi, ṣe lè máa mú nǹkan. Spirit mi dẹ̀ wá like man yẹn. Seriously, mi ò mọ̀ bí bó ṣe bá mi sọ̀rọ̀ ni o, àbí bó ṣe ń ṣe ni o.
Just like that.
Seriously, àǹtí mi, I don't just know.
Anyway, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí yẹn báyìí. Mo ti lọ gbé fake number lé lọ́wọ́.
Ṣọ́ra fi ń fún mi ń sẹ́yìn.
Mi fi fún epo tó rọ ni now. But anyway, Annie, so you guys can still meet. Ẹ tún lè pàdé.
Kí ló wà nínú? Kí ló wá fẹ́ kún nìyẹn?
Èmi àti Ọlámídé ti padà pàdé.
Irọ́ ni ó ti pàdé.
Àmọ́ ibi tó léwu ni.
Ó léwu bí ti báwo?
Láti bàtà ti pàdé ní supamákẹ́ẹ̀tì yẹn, lọkàn mi ti máa ń fà sí bí ní pé mi ò rọ́kùnrin rí. Àmọ́ ẹ̀gbọ́n Jayéọlá tí mo fẹ́ fẹ́ lọ Ọlámídé jẹ́.
Dùnú. Ẹ̀gbọ́n kan náà ni Ọlámídé.
Ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n.
Bọ̀ kò mọ́tà náà. Kò sí wàhálà ń bẹ̀ wò ká pẹ́ mọ́ nínú oko lá. Ká wá sí nínú ìkòkò lásán. Oko ẹ mọ́ lẹ́mọ́ lọ. Kò sí problem kankan bẹ́ẹ̀, kò sí wàhálà, kò ní mímì ni.
Nǹkan tèmi náà rò pé ó máa ṣẹlẹ̀ ni ẹ. Àmọ́ Ọlámídé ní dandan àti tí tó bá fẹ́ mi.
Ó dà. Ta ni wọ́n nífẹ̀ẹ́ jùlọ nínú àwọn méjèèjì? Ta ló love jù? Torí mi ìfẹ́ kọ́rọ̀ ẹ̀ kó lọ dàbí ọ̀rọ̀ ex-boyfriend yẹn.
Olúwa ṣìkẹ́mi, mo gbà pé mo ti ṣẹ̀, mo dẹ̀ fẹ́ kó dáríjì mi. I love you so much and I'm sorry for all I've done to you.
Jaiye, I just want you to change for good. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo ìwà pálapàla tó ń yẹn, I swear, kò tẹ́ mi lọ́rùn. If not for your own sake, just for the sake of love, jọ̀ọ́.
Baby, kò kí n ṣe fault èmi náà. I mean, mi ò mọ bí kíní ẹ̀ bó kàn ṣe máa ń jẹun sí mi lára. Mo jẹ́ ká gbàgbé yẹn.
I promise you that I'm gonna change.
I'm sure.
Very sure, my dear. You are Shikemi. You still love me.
Inú kan ni mo fi ń bá ẹ lò. Ìfẹ́ àìṣẹ̀tàn dẹ̀ ni mo fi ń bá ẹ gbé. I still love you so, so much. Ìwọ ni kó má pọ̀jù mi sùn mọ́.
Ah, baby. Ṣírí tó bá gbé tèmi nìyẹn. Mo promise ẹ pé mo ní fojú sí mi. Oh, my baby.
Jẹ́yìn má bá mi jà mọ́ náà, jọ̀ọ́ náà, jọ̀ọ́ náà. Wàá tún máa nà mí, jọ̀ọ́ stop being a naughty boy.
Ṣìkẹ́mi.
Ah, báwo ni? Báwo ni ibi tó lọ?
Oh, just nice. Just nice, anyway.
Báwo dà?
It was nice, it was nice. Ó dàbí ẹni pé wọ́n ti expect me pẹ̀lú mi débẹ̀ báyìí. Wọ́n bá ní, "Ah, madam, we have been waiting for you là ń dúró de o. Ẹ gbà." I was like, ah, I was so surprised.
Láì tán. Ṣé mo ṣe é ni? Ìbẹ̀rù wọlé bíbá yìí, ìdẹ̀ fojú burúkú wò mí. Kí ni mo ṣe fún ẹ?
Jọ́ torí Ọlọ́run. Tí mo fi wọlé tí mo fi mú ẹgba tí mo nù ẹ̀. Àbí tí mo fi di ajá tí mo gé ẹ jẹ. Who the hell are you? How gonna be talking to me like that? Kí ló ń worry ẹ? Are you mad or something? No, bá mi wọ̀n ẹ̀, kí ni gbogbo rubbish yẹn? Ah, wọ́n ẹ̀ o. Kí ni gbogbo rubbish yẹn? Mo mọ ẹ rí ni. Better stop that shit with me. Idiot.
Ṣìkẹ́mi, kí ni mo ṣe fún àtọ́ tó ṣe bẹ́ẹ̀ bá mi sọ̀rọ̀?
Má bínú. Ó possible kó jẹ́ nǹkan tí ń tẹ̀tẹ̀ láti ta àwọn, má bínú.
Mo kò wá tó ṣe bẹ́ẹ̀ sí mi.
Má bá sọ̀rọ̀. Má bínú.
Wo whatever. Ṣó tẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí nísìnyí tí èmi àti olólùfẹ́ mi tí a ti parí ìjà, inú mi dùn gan, ayọ̀ mi kún. Ó wà mọ̀ nǹkan tó máa ṣe fún mi, baby. Wàá wá wọnú ilé lọ́nsìn. Ó máa lọ change sí better clothes. I want to take you out now.
Mm. That sounds romantic.
Mm.
Ó kí n bo lọkọ ìyàwó ń gbéyàwó ẹ̀ lọ́nà.
Ó wọ agbárí mi gbogbo agbègbè gara ńlá rẹ̀. Hey! Mugun!
Wetin happen now?
Ah, check this out, man. Mugun ti san owó, man.
Ta ni mò ń wò yìí?
Ọmọ mi!
Ọmọ.
Ọmọ mi!
Ìgbà chicken.
Ọmọ mi! Ah, o ti ṣiṣẹ́ yẹn fún wa.
Bá mi gbé bá fi yọ̀ sí jọ.
Ah, wetin dey do you sef? Wetin dey do you?
Àwọn olórí burúkú ọmọ ẹlẹ yìí mà rè. Àbójú mi ń ṣú ni. Àlọ́run abari ayọ̀ yín jẹ́. Mò ń bọ̀. Ẹ lọ Lámìdé, ibo ló wà? Wá wo bí ibikíbi tó bá wà, sáré máa bọ̀ ń sìn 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 sìn, wá bá mi báyìí báyìí báyìí. Ṣọ́ra àwọn ọmọ ẹlẹ́ olórí burúkú méjèèjì, ayé àtàlẹ́mọ̀ tó gbà ẹ́, àwọn ọmọ tó gbà ẹ́, àwọn ni mò ń wò lọ́ọ̀kan mi yìí o. Ọwọ́ àbí tí mo wà báyìí báyìí, àwọn mò ń wò yìí, àwọn ni mò ń wò yìí tó jókòó tó ń ṣe fàájì, àwọn mò ń wò yìí. Má bọ̀, ibo ló wà? Ọlámídé, ṣé ò ń ṣeré ni? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ò ní interest báwo? Irú pátá òṣì wo nìyẹn? O ò ní interest. Àtó bá ní interest, èmi ní interest lórí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ ẹ jẹ mí lógún gan. Ṣebí wọ́n ló ní interest? Ìwọ má wọrí, èmi ní interest. O ò lè wá àbí kí n fi wọ́n lẹ̀? Ẹ̀ẹ́n, àmá wọrí, má wọrí. Ó dàbí pé ẹlẹ́dàá Ọlámídé yìí gan fẹ́ gbà bọ̀dì. Kí ni mo lè ṣe o? Ta ni mo lè pe o? Tí bá dẹ̀ ní kí n pe, bá ní kí n pe àwọn tí Church Street ń sìn, àwọn gbogbo wọn kẹ̀dẹ̀ lọ́nà tí wà lálàmbra yìí. Àbí kí lọ pé àwọn kí lórúkọ ẹ̀ lọ́fìn ni? Ìrọ̀, má wọrí, mo ti mẹ́ni tí máa pè.
Bẹ́ẹ̀ kí ló wá ṣẹlẹ̀ báyìí sí?
Ẹ má rí, jẹ́ ká ṣayé gbélé iná, ká ṣayé ló kà.
Ká wá ṣe kí ni? Ká wá step lọ sí bank, ká lọ gbà, ká lọ cash. Ká lọ cash.
Jọ jọ, oh, I dey feel you.
Bọ́dà
I dey feel you. Ọmọ kan wá mú mi lórí.
Ẹ jọ ọmọlúwàbí ó wà bẹ́ẹ̀ o.
Ẹ ọmọ jọ.
Ọmọ ìyá mi ẹ ṣáà rí ẹ wà bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀.
Ọmọ jọ ọmọ bàbá
Bàbá rẹ̀.
Ó mọ̀ ọmọ tó ṣẹlẹ̀ báyìí sórí
ọmọ chop local, ó fi ilẹ̀ jọ.
Bàbá ń bàbá.
ìbílẹ̀ là ń ṣe báyìí for now, kò yé yín. Tó bá wá yá sí máa gbé yín jáde lọ ẹ lórí tàbá ń ilẹ̀ Ajégúnlẹ̀ gangan, a máa lọ sọ́dọ̀ ya búkì. Gbogbo mímu ẹ mu tó ń wù yín, ẹ tún wá jíjá tó ń mí bẹ̀. Ẹ mọ̀ pé ìbẹ̀yìn wáyìí ẹ ṣú ọ̀gán fún mi ni. Ẹ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ẹ̀ fún mi yẹn, iṣẹ́ tó kílìkì gidi ni. Ah, tí alákàtì mi lọ́wọ́ yẹn sìn, ó kàn sẹ́mi ni gbẹ̀gẹ̀ gbẹ̀gẹ̀. Ẹ ṣayé yín lọ,
Ọmọ jọ.
I see you.
ẹ tún gbélé kó máa lọ bẹ́ẹ̀ kò ṣe dúró wo ọmọ ìyá mi.
Ọmọ jọ. Bàbá ń bàbá.
Ẹ ṣayé gidi, ẹ já ṣayé.
Ọmọ
Ẹ̀yin tèmi, èmi ti yín, àjọ wà fúnra fún láìpẹ́ ni.
Ẹ na so now.
Ọlọ́run kò sí ṣòro.
o gbàgbó mo gbádùn ẹ̀ gan mẹ́ bàbá o, ọmọ méjì bẹ́ẹ̀ ọ̀kan gbàgbé o.
Ọlọ́run Ọlọ́run ọwà ń bẹ̀. Kò ní ṣòro.
O tí ẹ fẹ́ mọ̀ kò ti ṣá.
Ó ṣàkẹ́ ibi tá a bá dé yìí lẹ́yìn ọmọ mélòó àti ibi kankan. Mi ò ṣá o, ó yí nǹkan tí ní lọ, mo yìí wà lórí gbá, mo ń tajà lọ́wọ́ ibi ìwà, mo ń wọ́ọ̀tì gan o, gbà mí sọ fún ẹ.
Ẹ wé wa jẹ́ nìyẹn now.
Ẹ wá ẹ wá ẹ wá, ẹ farabalẹ̀ o. Ẹ wá má ṣe gbòye o, ṣé fẹ́ máa gbé nǹkan gbẹ̀yìn mí sìn ni?
Ọ̀gá gbàgbé.
Ẹ nídìí ẹ o.
Gbàgbé.
Gbàgbé.
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tá a bá ní kí bàbá má gbọ́, bàbá gan lóyìn máa gbọ́ ló máa.
Ẹ chop ẹ, chop ẹ, gbé mi gbé mi gbé mi, chop ẹ.
Ìwọ.
Bàbá mi wọ̀.
Ṣé kò yẹ pé ẹlẹ́dàá Ọlámídé yìí kan ti ń gbà bọ̀dì? Try again later. Wàhálà wa o, kí ni mo lè ṣe o? But àwọn eléyìí ò tó nǹkan kan, àwọn eléyìí kẹ̀. Àwọn eléyìí tèmi ń wò yìí, mo rò wọ́n pin ìṣẹ́jú 5 máa pa wọ́n jẹ. Àwọn eléyìí ìjẹ́sẹ̀rẹ́ làwọn eléyìí, wọ́n lè lọ. Àwọn ọmọ jẹ́ ń fi wèrè wọlé, Ọlọ́run jẹ́ ń gbé ti kùrùmù jẹjẹ wọlé, àwọn eléyìí kẹ́ wọn bí.
Ẹ kó lẹ́tà lẹ́tà ni wò ẹ lẹ́tà
Lẹ́tà tún nìyẹn.
Àwọn na later things jàre.
nìyẹn.
Kò sí wàhálà, mo ti gbọ́ o.
Ẹ kú fàájì.
Tá làwọn?
Ẹ̀ka.
Ṣé wàá pa?
Àwà.
Mo fẹ́ ń ṣe fàájì, mo ti ń wò yín lọ́ọ̀kan látẹ̀kùn. Ṣé mo pé kò sí bí èèyàn bá ra recharge card náà, téèyàn bá lòdù ẹ̀, tó béèyàn bá bẹ̀rẹ̀ sí ní pé tó bá tó stage kan, téèyàn bá lò, tó bá kù díẹ̀, á máa sọ fún ẹ pé owó ẹ̀ kù iye báyìí. Sórí iye tó kù yẹn lèmi dúró dè tèmi fi wọlé, iye yẹn lèmi wá fẹ́ bá yín lò tán, sódà bóyá láìfù yín lè jábọ́ sí mi lọ́wọ́. Owó mọ̀kàn tí n fẹ́ sọ fún ẹ. Ṣé mọ̀ mi?
Àmọ́ eré.
Dúró náà, tún sọ, ṣé o mọ̀ mi?
Níbo mi máa rí?
Àmì eré àbí?
Ok, mo ò rí mi rí. Ṣé bóyá ń bá dáàdi ẹ sọ̀rọ̀ nìyẹn? Mo máa sọ fún dáàdi ẹ náà pé mi ò rí ẹ rí. Àbọ̀ ẹ wọ́ wèrè ni?
Aláàmọ̀ yìí rí.
Ṣé ẹ̀ ń ṣi èrè ni?
Sáré.
Ṣé ẹ dúró, ṣé ẹ̀ ń ṣeré ni? Wo bí báyìí, ẹ kò ronú, ẹ ronú gbogbo èèyàn tẹ́ ti lù ń jìbìtì. Ẹ rántí ẹni tó bá ń jẹ́ Ọlámídé láàrin wọn.
Ọlá. Àwọn ògbàyàn, àmọ̀yàn gbà.
Ẹ mọ̀ yán gbá.
Ìmọ̀ mi gbáyàn rí.
Ẹ kàn máa ń fún yàn bá kan ẹ̀ ní, kò ní dáa fún yín, olórí ibu ni yín.
Yá wá kú wá sá ni.
Ṣé ẹ̀ ń ṣi èrè ni?
Wá wọ́n ní mi ò mẹ́rí, wọ́n fọwọ́ mi ò mẹ́rí sọ̀rọ̀ ẹ̀ tún pariwo pariwo ń sọ̀rọ̀ wá sá ni wá ta ni ẹ̀.
Àbí?
Kí ló ń ṣàtìǹgà? Orí ẹ yìí ni.
Wọ́n ní mi ò mẹ́rí.
Ṣó lajú, ṣó mẹ́ni tó ń bá sọ̀rọ̀?
Mo rí ẹ̀ náà, mo rí ẹ rí, mi rẹ̀ mọ̀ ẹ́ rí. Wọ́n ní mi mẹ́rí.
Wà á jẹ́ kó rí ẹ lọ pé o tó ló ń da Mọ̀lété pọ̀ mọ́ lálùpọ̀ mọ́ gbogbo ẹ̀ papọ̀ yìí.
Wọ́n á kó sì lọ.
Wà á má gbé di arẹrẹ débi o, ṣó ti yí ẹ? Kò gbàgbé bíbá irú rẹ̀ ń ṣe challenge, sórí ẹ yìí ni. Èmi ló ń fi Ìbàdàn bá sọ̀rọ̀.
Ìgbà ọ̀rẹ́ mi lóyún bẹ́ẹ̀.
Mo wà lẹ́kọ̀ọ́ ń fi Ìbàdàn bá mi sọ̀rọ̀.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ṣé o lè sọ Èkó ni?
Kí ló ṣẹlẹ̀? Wetin dey happen now? That na later things ò gbàgbé bóyá ṣẹlẹ̀ o. Kí ìtumọ̀ ọgbẹ́ ilé ìsìn. Ẹ́ ọ̀gá gbàgbé o. Níbẹ̀ yẹn náà mo ti mọ̀. Ọjọ́ tí mo ti rí ẹ bẹ́ẹ̀ mo ti mọ̀ pé ìwọ náà ló máa fọṣẹ fún wa. Ọlọ́run dẹ̀ gbà fún ẹ. Àríṣe àríṣe, àríwó wa gbà. A dẹ̀ wá sá fún ẹ. Àṣé ni mo sá fún ẹ tó. A sá wá sí bíbà. Ó dẹ̀ tún wá wá sí bíbà. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé?
Ok, ẹ rí iṣẹ́ ẹ̀ ṣe, ẹ rí ọ̀rẹ́ tèmi gbá successfully, àbí? Ẹ wá sá kúrò lábà ti tèmi, ẹ wá wá sí sáìtì dáàdì yín bí báyìí, àbí? Kò ní dáa fún yín, ẹ̀ ní ṣoríire. Àbólórí burúkú ni yín ni.
Ẹ́
Ṣé fẹ́ wọ wèrè? Ẹ fẹ́ wọ wèrè ni?
Ó máa ṣe pé wà nìyẹn. Kò ní dá fún ẹ.
Ṣé wọ wèrè?
Iṣẹ́ ẹ̀ wà sá ni.
kí ló fẹ́ ṣe?
Sórí yìí,
Wà kú.
Kí ló fẹ́ ṣe?
wá gbá ẹni etí.
Kí ló fẹ́ ṣe?
Èmi ló ná ọ́.
Kí ló fẹ́ ṣe?
Ẹ ala dúró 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 dúró, farabalẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Ọfẹ́ náà wọ́n ni.
Abẹ́tẹ̀ mi.
No, farabalẹ̀ ṣáàmà.
Ẹ mi gbọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mo ọ̀rọ̀ yìí ò tí kùn ẹ́. Mo mọ̀ pé wọ́n ló ń ta jẹ̀dí àti ló ń ta pàrágà fún ọ. Ní sùúrù. Ó tọ́ bá ti nídìí wọn á pè ẹ́. Ẹ wo bíbá yìí.
Irọ́ ló pa wá, farabalẹ̀ tó aláyé.
Ṣó
O lè fẹ́ pẹ́ ní kankan níbà tó fẹ́ kú níyà kú, kí ló ṣẹlẹ̀?
kí ló dé?
Ọfẹ́ máa bẹ́ẹ̀ ni.
Ìwọ ní step father wọn ni.
Ìyẹn ò ní mí nìyẹn, ó wà bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n wèrè ni? Ṣé nǹkan yẹn ń ṣe ẹ ni?
Kò sí yẹn. Ìwọ
Ṣẹjọ́ ń ṣe ẹ ni?
Kí ló fẹ́ ṣe? Kí ni? Kí ló? Ẹ dáwọ́ bọ̀, ẹ dáwọ́ bọ̀ ẹ nà.
ẹnu má jẹ, ẹnu má jẹ, ìwọ ibo
Wà kú, wà kú, wà kú,
ní má jẹ.
Jayéọlá, ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ, mo fẹ́ kó sọ òtítọ́ inú ẹ̀ fún mi. Mi ní fẹ́ kó parọ́ fún mi rárá rárá rárá.
Torí ẹ̀ lókè mi lẹ́yìn ọ̀run lẹ́yìn èmi. Kí ló ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀? Ṣé mo kó mo kúkú mọ bí wà yín ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mọ bẹ́ẹ̀ méjèèjì ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n right now ẹ rí bẹ́ẹ̀ mọ́. Nǹkan tó bá dẹ̀ ń ṣẹlẹ̀ ni mo fẹ́ kí wọ́n sọ fún mi, kémi dẹ̀ mọ́rú àtúnṣe tèmi máa ṣe sí.
Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín. Ọlámídé ni kẹ́ ẹ pè, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, kó ṣàlàyé fún yín. Because mummy, ṣé Ọlámídé rò bíi pé ọ máa ń fi ẹ̀gbọ́n máa fi ń rí ọmọdé jẹ ni? Ṣé ó gbàgbé pé ọgbọ́n òkàgbà ni?
Èmi ló ń fẹ́ nà bá sọ̀rọ̀. Ó ga o. Ṣé o mọ̀ pé mi nìyá ẹ̀yin méjèèjì? Mi ò dẹ̀ fẹ́ kọ́lọ́hún kó ṣe é ní ọmọ ìyá Àwùsá. Òun ni mo ṣe ń pariwo tí mò ń pa. Mo dẹ̀ mọ̀ wá tẹ́gbọ́n ẹ léwu. Ìwọ gangan ni kó o mọ bó ṣe máa bára ẹ̀ sọ̀rọ̀, bó ṣe máa lọ bá ẹ̀gbọ́n ẹ̀.
Mummy, ẹ wò mí ò láìpẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí o. Ṣé ẹ̀ ń gbèsè yín Ọlámídé ni? Ọlámídé tó yẹ pé oró inú ẹ̀gbọ́n ojú tejò lọ. Mummy, kí ló dé tó yẹ pé nǹkan tó bá wun èmi ló máa ń wun olè ẹ̀gbọ́n lójú kòkòrò yẹn náà?
Ọ̀rọ̀ tó ń tẹnumọ́ látijọ́ iná ni. Olè, olójú kòkòrò, nǹkan tó bá ti wù mí ló máa ń wù. Wọ́n nǹkan tó ń sọ náà ní gbogbo ìgbà, all the time náà lélẹ̀. Ohun tó wá jí nígbà yẹn gangan, òun lèmi ní pé kó o sọ fún mi. Olè wo ló jà ẹ́? Kí ni nǹkan tó ń mú ẹ tó tún wá mú ẹ̀gbọ́n ẹ tó jẹ́ wípé o ò dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀? Tó bá sọ fẹ́mi, èmi á mọ ibi tẹ́mi máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ́ mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa o. Mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ wípé wọ́n ló ní lọ́wọ́ tó dẹ̀ dì sẹ́sẹ̀. Á bẹ́tà kó lọ mọ bó ṣe máa bẹ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ wo mummy, mo gbọ́ advice yín, àmọ́ mi ò ní mu lò.
Jayéọlá, Jayéọlá, èmi ló ní mo pè ẹ́. Má jẹ́ kí n bínú sí ẹ. Má jẹ́ kí n bínú sí ẹ o. Torí tó bá yẹ pé bàbá ẹ ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ó ní má di gúdúgúdú kókó má di gúdúgúdú níwájú ẹ̀ báyìí. Kí ló dé tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ní gbọ́ lórí pé kó lọ bẹ ẹ̀gbọ́n ẹ? Kí ló ń ṣe ẹ́ ná?
Ẹ wò, ẹ má bínú mà, ẹ má bínú. Àmọ́ Ọlámídé ni kẹ́ pè, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀, mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín mà. Ẹ wò, mi fẹ́ dé street kejì, mo fẹ́ rí pàdé mi kan.
Kí ló ń ṣe àwọn ọmọ méjèèjì yìí ìwọ lọ́hùn?
Ṣé ó ti yé ẹ? Sórí bọ́n ṣe ń ṣe débẹ̀ lásán, mo kọ̀ wò báyìí, mo kọ̀ wò bóyá gán ni wọ́n lọ́ọ̀kan, mo kọ̀ wò pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ lórí ìta yìí? Wọ́n pọ̀ bí tọ́rọ̀ mi yẹn ń sìn, wọ́n á wò pé ah, kí ló máa ṣẹlẹ̀ òkè? Wọ́n wàhálà tó ti yẹ, mo kọ̀ mú fóònù, ó dàbí ẹ̀pọ̀ àwọn ewúrẹ́ mi kàn wọlé. Ṣe máa pe àwọn tá alákọ̀ọ́kọ́ nọ́mbà wọn lọ. Mo mú ẹ pé ewúrẹ́ ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà ti wà lára ń bura. Mo á wò ó pa èmi gan, mo tó jàrá mi jẹ́ akitikako. Mo lè jẹ́ onídìí ìlú kan run. Ó dà jẹ́ gbórí wọ̀bẹ̀. Jẹ́ kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó dà bí èmi ṣe ṣe kí ni kò step up ni. Ọmọ tí máa gbé súnmọ́ ọ báyìí. Sórí ń gbọ́ ọ̀tẹ̀ kan gan ní mi lásán, mẹ́sàn-án ló kàn ń bọ̀. Sórí mẹ́sàn-án tó kọ́ wá tó kọ́ ń bọ̀ yẹn lásán báyìí. Tí ẹ̀kọ́ máa gbé súnmọ́ wọn lọ́wọ́ kan tó ti yẹ òkè lẹ̀ gẹ̀gẹ̀gẹ̀. Ọwọ́ alẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run ilẹ̀ pẹ̀pẹ̀. Àwọn ẹ̀kẹ́ ìjẹ́ sèré. Mo tún wá wò pé kí ló ṣẹlẹ̀. Ó di àwọn ilé kan ṣe kí ni wọ́n kàn communicate ni. Àwọn ilé kan pera wọn wọlé ni. Bọ́n yẹn ń pera wọn wọlé, mo wá wò pé ah, lórí ìta yìí ṣó ti yé ń sìn, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó dà èmi gan mi ò ṣe kí ni. Mi ò wá, mo dá ojú ẹsẹ̀ délẹ̀, mo wá fi tó rìn tó mi wá fi dúró báyìí.
Bàbá èmi gbà fún ẹ. Èèyàn sí gabazini wọ̀ wọ́n máa ń dúró tọ́nu máa ń kóṣe sẹ́sẹ̀ lọ jagun ni. Wo pẹ́ ń bá lu ẹ̀ ní òde bomi sakọ́ṣe ògbẹ́mọ́ ẹ létí débi kò máa lábẹ́. Ó ṣe é.
Ṣó ti yí ẹ̀ dádé òní bàjẹ́ wàá gbà yìí. Sórí kò ṣeré rárá. Ọmọ bóyá ń sọ èmi kàn ń ṣe kí ni, mo kàn ń tẹ̀ sí wọn lọ ni. Mo kàn ń tẹ̀ sí wọn lọ ni. Mo kàn.
Bàbá, ẹni sùúrù náà, ọ̀rọ̀ yóò yé mi o. Ẹ má sọ fún mi pé bó ṣe pọ̀ tó tán lọ bí 30, ẹ̀yin nìkan.
Ẹ mọ̀ gbọ́, èmi nìkan.
Ẹ̀yin nìkan.
Mo ń tẹ̀lé wọn straight.
Ẹ̀yin nìkan.
Èmi nìkan ni mo kàn ń lọ bẹ́ẹ̀ ni. Mo ń lọ bẹ́ẹ̀, mi ò tiẹ̀ wẹ̀, mi ò wojú wíṣe wọn bóyá ó kọlà bí ò kọlà.
Kí ló máa ń ṣe ìwọ gan-an? A máa wa mọ́tò lọ wájú, a máa wà sẹ́yìn. Ṣé tí ẹ̀ dì ní ó kọ́ ní mùsẹ́tì? Ó gbọ́ gbogbo nǹkan tó ń sọ ń bí sìn. Dámi lóhùn náà.
Bẹ́ẹ̀ni oṣù lọ́jà rẹ̀ ò gbọ́.
Wo ẹ má sọ dìjà. Sọ̀rọ̀ mi ẹ.
Oh my God, Babs. Babs, pẹ̀lẹ́.
Alpha.
I'm fine now. Babs, mo dẹ̀ sọ fún ẹ pé kó má lọ. I told you not to go.
Ọlámídé, Ọlámídé.
Hey, Babs, why tó ṣe kó àwọn ọmọbìnrin méjì ló ṣe ẹ báyìí?
Ọlámídé.
Babs, why do you allow two ladies, just two women to do this to you? Sórí lálẹ́ àná tó ń pè mí, ṣé lára àyà ń bẹ̀rẹ̀ sí í já nígbà tó sọ fún mi pé the other guy tó wà láàrin wọn pé kò lè jà, pé but àwọn ọmọbìnrin méjì yẹn nù ẹ̀.
Ọlámídé. Wọ́n ṣàṣàdò.
29:30. 29:30. Ah, mo jẹ́ ara mi, mo lẹ́ẹ̀ka ara mi gan. Èmi nípa àti first bus stop mo ti bọ́lẹ̀. Ìwọ́n wà ń bíbà, wọ́n parọ́ fún ẹ̀, wọ́n náà jókòó wọ́n mú ọ̀dẹ̀ òṣì.
Bus stop? What do you mean by bus stop?
Ọlámídé, wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Okay, what bus stop are they?
No, ọ̀rọ̀ ń sọ̀rọ̀ láàrin ara wọn ni wọ́n pè é sọ̀rọ̀.
Àwọn obìnrin méjì ní náà, obìnrin méjì ló ná ẹ tẹ́lẹ̀. No, sister, I'm so sorry. Kò lè tẹ̀lé yín lọ bus stop. Ṣẹ́rí, àwọn obìnrin méjì ṣẹ̀ṣẹ̀ náà ni. Tó bá tẹ̀lé yín náà lọ bus stop nísìnyí, kí lẹ́ máa lọ ṣe fún un? Kò lè lọ, kò lè lọ.
Ẹ wo, ẹ wo, ẹ dìde, ẹ dìde, ẹ máa lọ, ẹ máa Ẹ máa lọ.
Yes. Ibo? Sister, kò lè tẹ̀lé yín lọ bus stop.
Máa gbá ilé tí o, ẹ dìde.
Sister, má bínú, kò lè lọ.
Dìde, dìde, dìde.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tí o gbọ́dọ̀ ni.
Kí ló dé?
Dìde.
Má bá wọn jà náà.
Bàbá ẹni tó ẹ bọ́ mu, ṣé mi wà nínú ẹni tẹ́ máa já búrẹ́dì fàbí mo wà nínú àwọn tẹ́ máa fi ké
No, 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 kò fún yín bread. Ẹ wo sister, ẹ má bínú ẹ.
Ẹ máa lọ, mo ti gbọ́, ẹ máa lọ, ẹ máa lọ.
Àwọn obìnrin méjì ló ṣẹ̀ṣẹ̀ ná, kò lè tẹ̀lé yín lọ bọ́.
Obìnrin kan náà báwọ̀ sọ̀rọ̀.
Ẹ má.
Ọ̀gbẹ́ni, o fọwọ́ bomú ẹ̀ kó má lọ lẹ́bùn là.
Èmi ò lè ní. Àsálà ọ̀rọ̀ o. Ọ̀gbẹ́ni akọ́wọ́ wà ní ara mi gidi. Mi ì lè ní. Tó bá làmàlà gan kò ní ràn. Mi ì lè ní. A máa rò kúrò sí mi. Ló ń ṣe ẹ̀. Ṣí bébì jàre, bébì. Ṣé kò ṣayé ẹ̀ lọ tó ti yẹ.
Ọ̀dẹ̀, o gbọ́ tí ó blend lẹ́nu bàjẹ́ bàjẹ́.
Ọ̀rẹ́, mo ò expect rárá pé wàá mú anything bí báyìí. O ò mọ iye tó ti mu níbi tá a ti ń bọ̀ ni. In fact, mi ì mú tó ẹ̀ náà.
Oríyọmí, Oríyọmí, ọmọ yà. Ṣorí nǹkan tí mo mú yìí, mo ní reason tí mo fi mú. Yes. Ó ní competition kan tó wà pé àwọn tí ó bá mọtí mu jù. Tí mo lè fẹ́ gba fọ́ọ̀mù yẹn, mo fẹ́ lọ fún competition yẹn. So don't stop me. Ṣorí bí mo ṣe mú yìí, tí ẹ kàn ní pé kò kàn wá fún mi ní kudos pé yes, torí pé kí n lè win competition yẹn.
Má sọ̀rọ̀, mo ti sọ sí ẹ. Àjọ máa mú.
Ẹ wò, ṣé rí tó bá yẹ pé nǹkan tó Oríyọmí sọ ni, kò yẹ kí ẹ mọ tí ń gbàdé tó débì báyìí o.
Ẹ kú fàájì o.
Ah, baby, báwo ṣó wà pa?
Wà okay.
Jókòó, jókòó.
Kí ló gbé mi wá ṣe mí báyìí? Jọ gba àkókò nígbà kò jẹ́ ká máa lọ. Now, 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 abeg.
Then if you want to go, just go. Just go. Ta ló pè mí báyìí? Ah, no, ṣé ní ìsìtàwà yìí, èèyàn bíi ti tiẹ̀, ṣé wà mí báyìí ni? Ṣé mo kí mo máa ń tijú ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Mo ń fún ẹ ní respect yẹn, ó dẹ̀ fún ẹ, ó dẹ̀ fẹ́ fúnra ẹ. And again you, ṣé nígbà tí mo máa pè ẹ́ pé kó máa bọ̀, lè mo ní kó mú stupid ọ̀rẹ́ kan dání ni?
What?
Jaiye, I won't take that from you. No, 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 I won't. Kí ló ń sọ ọ̀tọ̀ rẹ mi fún náà, Jaiye? Ṣé bí mo kàn mú wá kan kí n gba nǹkan tí fẹ́ gbà kárí ẹni? I know it's so uncalled for mi nígbà fún ẹ. Ah, ah, kí ló ń sọ ọ̀tẹ̀ fún?
So Ṣìkẹ́mi, ìwọ ló fa gbogbo rẹ̀ rẹ̀. I swear to God Almighty. Ìwọ ni. Ìwọ ló jẹ́ kí n máa fojú kó nǹkan tó yẹ kí n máa fojú kó níbẹ̀. See, let me tell you one thing. You are just wasting your time with this bitch. Idiot. I'm out of here. Idiot.
Láìtàn.
Ṣìkẹ́mi, what are you waiting for?
Jaiye, fún mi ní nǹkan tó fẹ́ fún mi, jẹ́ kí n máa lọ.
Ṣé bọ́ọ̀rẹ́ ti lọ? Tẹ̀lé.
Ah, Jaiye nǹkan.
Bọ́lá!
Jaiye náà.
Go away! I don't want to see you. Just go away!
Ṣìkẹ́mi, máa lọ, máa lọ, máa lọ, máa bá a bá sọ̀rọ̀, má worry, má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Fuck you. Mi ò lè àlejò máa rìn má bá ẹ sọ̀rọ̀ tọ̀rọ̀. Ìwọ kì í ṣe bitch. Nítorí wípé obìnrin náà máa ń lo bitch fún.
And I. Ah! Àṣàkẹ́, ibà mi Àṣàkẹ́, gbogbo ọbẹ̀ tí lórí bíbí ẹ̀.
Ọ̀gbẹ́ni fi má ṣàkẹ́ mi jàre. Kí ló dé bọ́ ọmọ ilẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé o mọ̀ pé obìnrin ni? O ò ní ìdí ẹ̀ náà. Irú ẹ̀yin ọkùnrin tẹ máa ń bá àwọn ọkùnrin gidi jẹ́ náà lélẹ̀.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ mo ló ti wá? No, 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 just leave him. Mr. Brazilian, kí ni problem ẹ náà? Kí ni tiẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ níbà yìí?
Èmi ni Mr. Brazilian.
Kí ni kò ṣe pọ́ ilé?
Ó dà pé yéwù nìyẹn. Tí bá yá ẹ.
Wá ṣe bí.
Ní sùúrù. Filẹ̀, filẹ̀, filẹ̀.
You slap me.
Jaiye.
Ó gbá mi létí.
Jaiye, ní sùúrù.
No, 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 no.
Filẹ̀, filẹ̀. Ní sùúrù.
You slap me. Jẹ́ kí n pọlọ́pàá.
Ní sùúrù, a máa arrest eléyìí ni.
I'm gonna call police. Ọmọ àrẹ ṣe kí ni?
Farabalẹ̀. Kí ló ṣe ẹ́?
Ọmọ ààrẹ èmi ọmọ
Yeah.
Jayọ̀lá, Jayọ̀lá,
àṣàkẹ́.
Yeah.
ní sùúrù.
Ah!
Jayọ̀lá.
No, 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 let me just call police.
Filẹ̀ sẹ̀, kí ló ṣe ẹ́?
Let me call police.
Filẹ̀, a máa gbélé sẹ̀.
Let me ọmọ àgbí ẹ̀mí wa.
Filẹ̀.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, kí ni problem ayé ẹ? No, tell me, kí ni problem ayé ẹ? Ṣé tòun epo ni àbí tàìrówó rà? Ṣé ọkùnrin náà ló wá wọ́n ta tó tó yẹ tó wá di wípé wá sọ̀rọ̀ ẹ̀ di nuisance? Ó wá sọ ìyà di tablet mọ́ rẹ lọ́wọ́. Tí wọ́n lè yóò báyìí tí nù ẹ lọ́jọ́ kan báyìí, ara ẹ̀ ò ní balẹ̀. Tó bá nù ẹ̀ tán kan, Àwa máa bèbè, má bínú o, my dear. Ìwọ náà tún kó rẹ lọ bá. Ah! Òun á sọ pé ìfẹ́ ni o, ìfẹ́ ṣé ìfẹ́ nìyẹn ṣá?
You don't know what I'm feeling. Ọlọ́run láìtàn, ó mọ nǹkan tí mò ń go through. I love Jaiye so much.
Ọ̀rẹ́ mi, ṣé ìfẹ́ nìyẹn? Iye òun ṣèfẹ́ ẹ̀, ṣé kí n bá ẹ sọ̀tọ̀? Listen to me. I need to talk to you now. See, ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tètè sọnù kó má bàa sọnù o. Sórí bọ̀bọ̀ yẹn, tètè ṣe kí ni? Tètè lé lọ tèfètèfèfè. Ah ah! What's all that now? But èmi ṣì like ẹ o. You are very beautiful. Mo lè yẹ kí wèrè kankan wá lu ẹ̀pà fún mi. Ọ̀rẹ́ mi, sọ fún mi, you know say you be my friend. Èmi àti ẹnìkan la dẹ̀ wà bíbá. Bí a torí pé àwọn family ẹ̀ lówó, o ti rówó, o ti rí ilé, o ti rí cars mọ́ ní ẹ̀kú. Bẹ́ẹ̀ yẹn ló ṣe fẹ́ tirẹ̀ mọ́ lọ́rùn. Tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ ojú ọ̀nà rárí.
No, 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 láìtàn owó kọ́ nífẹ̀ẹ́. Ṣé gbogbo owó tí Jaiye máa fi ń ṣe fàájì? Most of the time, owó mi ló ti máa ń gbà.
Hey! Olóhùn! So, ọwọ́ ẹni Jaiye ti ń gba owó tó fi ṣe fàájì. Oh, mo rí pọ́nrọ̀ ẹni ìdádúrà sí. Ó ní the serious prayer. Mo máa lọ sọ́dọ̀ àwọn ọmọ mi. Màá ní kó jọ torí Ọlọ́run, kó lọ sórí òkè torí ọ̀rọ̀ ẹ̀. Torí pé ọ̀rẹ́ òṣojú lásán mọ́. Jaiye ọlá ń gbowó lọ́wọ́ ẹ̀ fi ṣe fàájì. A tún nà ẹ́ nílùú bàrà, a tún wá bá ẹ tún máa bẹ̀ ẹ́ kó má bínú. Ah, no, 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 kò ṣojú lásán. Ọlọ́run o.
Kò ní tó yẹn.
Ah!
Màá máa mú ìfẹ́ Jaiye kúrò lọ́kàn mi.
Ah! Irọ́, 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 kò ṣọ̀rọ̀ pé mo fẹ́ kúrò lọ́nà. Wọ́n jẹ́ kókó mú kókó kúrò lọ́kàn ẹ̀. Tètè, àti ká má pàdé mọ́, mú kúrò lọ́nà ẹ̀. Kó mú kúrò láyé ẹ̀, wetin happen? Ah!
Jaiye, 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 Jaiye. Jaiye, I love you, I love you, Jaiye.
Oh, babe.
Yes, dear.
How's the food?
Ah, very delicious.
Mm-hmm. Èmi ni mo ṣe o.
Really?
Yeah.
Ah, I yẹ kó mọ oúnjẹ sí gan ni.
Of course, báwo mo ṣe ni mo ń jẹ sí? Kí ló dé mo study catering and hotel management.
Orí ẹ̀ wú nìyẹn. That means ó jẹ́wọ́ ara ẹ̀ fún mi ní ẹ̀dẹ̀.
Yes, of course. Mm. Fèyíṣará. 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 What's the problem?
No problem.
Are you sure?
I'm very sure.
Then jẹun ẹ now.
Okay, thank you. Oh.
Eat.
Fèyíṣará rèé.
Ṣìkẹ́. Ṣìkẹ́ mi. Ṣìkẹ́, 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 kẹ́. Ṣìkẹ́, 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 kẹ́.
Oh God! Ọ̀rẹ́ mi.
Look at you.
Ètò ọ̀rẹ́ mi láìtàn. Láìtàn mi ti Fèyíṣará. Ah! Lọ́dún yẹn ní school àjọ serve ni. And she was such a nice girl to me then. Ah! Fèyí nice gan.
All right, nice to meet you.
Yeah, it's my pleasure.
Àtọ́ ṣe máa ń sọ nìyẹn wípé omi lèèyàn anywhere tí èèyàn bá wà kó ṣáà máa ṣe dáadáa. Nice to meet you.
Òun àti boyfriend ẹ̀ gbà yẹn, wọ́n máa tẹ̀lé ra wọn chọ́chọ́chọ́chọ́chọ́. Ó ti like ara wọn jù. In fact, wọ́n win best couple.
Ṣìkẹ́ mi, ò ní change.
Dèndé ńkọ́? Dèndé ńkọ́? Àwọn ọmọ yín náà ńkọ́ mọ̀ kẹ́ máa ti bímọ tó mẹ́ta báyìí. Ah! Wọ́n ti like ara wọn jù.
Ṣìkẹ́ mi.
Dèndé wà mọ́.
Ẹ nà ọ̀sẹ̀ 2 péré ló kù tí bí èyí tó mẹ́mbà wá di once upon a time láti máa bẹ̀rẹ̀ sí ní gbègbè sí tọkọ-tìyàwó.
Èmi náà ti mọ̀ bẹ́ẹ̀ sórí. Èmi ò tiẹ̀ wá fẹ́ gbéyàwó aláriwo rárá. Tí n bá ti rí fámìlì mi lọ́tùn àti tiẹ̀ náà lósì. Ẹ wo, I'm okay with it.
Ó máa ń dùn tẹ́ bá ń sọ báyìí, ẹ̀rù ẹ̀ ń bà mí. Òun ní í sin gbogbo wàhálà tí mò ń ṣe, tí mò ń fò sókè, tí mò ń fò sílẹ̀. Èèyàn kọ́kọ́ máa dédé dé from nowhere, á dẹ̀ gbà ẹ́ mọ́ mi lọ́wọ́. Wàhálà mi àwa jà sásán.
Ah, Dẹ̀ǹdé, ó máa ń fọ́ ni. Sórí anybody ò lè gbà mímú ẹ lọ́wọ́. Èkùrọ́ alábàápẹ̀ rẹ̀ mi àti ẹ. I love you so much.
Ọkọ̀ máa jẹ.
Dédé.
Ṣọlá, what's up?
Èwo lo sí tó ń ṣe ìbàyìí náà?
Ṣọlá alpha.
Ta ló ń béèrè pé àfà lọ́wọ́ ẹ̀? Ó sọ fún mi pé kí n dúró sọ́fíìsì pé òun bọ̀, ó wá ṣe wá ṣòṣì pẹ̀lú wọ́n ẹ̀wà wú ẹ̀ pàtẹ́jọ wà mí báyìí. Wá ṣó dùgbà pé ní clearance ni, ṣé ò ní lọ fún CDS ni?
Bọ̀ Ṣọlá, ó ṣáà kí mo bá bèbí sọ̀rọ̀ lọ́wọ́.
Babe, òun dà, ó mọ́ tó máa ṣẹlẹ̀, ibà ló máa sùn sí. Sórí, mo ń lọ sí di mọ́tò yẹn, mi ò ní dúró díẹ̀. Ọ̀tẹ̀ yóò jẹ́ bẹ́ẹ̀ mi di mọ́tò.
Ah, Dẹ̀ǹdé, kí la gbé kí la jù? Ọ̀rẹ́ yìí ṣe fẹ́ rí mi látọ̀rẹ́.
Ó mọ̀ ọ́ ṣe, ìwọ máa wọ̀rí sórí òun máa yanjú gbogbo sáìdì jọ. Jẹ́ ká náà ti lọ bá wọn. A ò bọ̀ bàjẹ́, mo ti pẹ́ mú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tuntun.
Ó mọ ọgbọ́n ti pa mí.
Ọ̀ya
Ah, ok, ṣe èmi náà ṣáà ti pa ẹ́ tẹ́lẹ̀.
ọ̀ mo bójú tó
Mi ṣe ní rí sí kí lélẹ̀.
orí six mo tún máa pẹ́ padà rẹ̀, mo máa pẹ́. Ṣe ẹ̀ fẹ́ṣà.
Okay.
Láti bí 2 weeks nísìnyí ló sọ ọ́ ṣẹ̀kùn fún mi.
Okay.
Ó lọ́mọ ni, ó fún mi feedback.
Oh, baby, mi ì tí fẹ́ ṣiṣẹ́ ń sìn. Mo fẹ́ fi inú báyìí, mo fẹ́ fi ṣoyún kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n fún yín kí n tó ṣe anything. Àbúrò láìkẹ́.
Èyí ṣara ìyá bébí.
Yes.
Ó wà òkè bẹ́ẹ̀, bọ̀ mi tún wá suggest ọ̀kan.
Like, pé.
Bóyá kí n gba ṣọ́ọ̀bù fún ẹni surrounding kó má ta ọ̀kan kó mọ̀ pé ó like business.
Ah, yẹn ló máa wọ̀ ọ́, I'm very happy mo pé mo like business.
Who is that?
Check alright, I'll get it.
Okay.
Okay.
Ó ti yẹ, bákan máa ta nǹkan kan ní àdúgbò.
Yeah, that's why I love you, Oshi.
Okay.
Yeah, I love you, baby.
Ah, Dẹ̀yìndé. So bí báyìí ló wà láti jọjọ́ ẹ, ó fi mí lẹ́ẹ̀lé pẹ̀lú ọmọ lọ́wọ́. Ẹ ó tẹ̀ bẹ̀yìn wò bẹ̀ wá wò ṣódà bẹ́ẹ̀. Èmi ọmọ níbi níran, ó jẹ́ káwọn òbí mi kọ́yìn sí mi. Mo wá dẹni tí ò lára, tí ò ní èèyàn kankan mọ́, ó wá gbàgbé mi. Ayé kọ́ ló ń ṣe yìí ò Dẹ̀yìndé, kò ń ṣe ayé ló ń ṣe yìí o.
Basira, kí ló wá ṣe mí báyìí? Àmọ́ ọ̀bọ̀ tó ló mú ẹ wá báyìí.
Mo tún béèrè foolish question lọ́wọ́ mi pé kí ni wọ́n á ṣe mí báyìí tó yẹ kó máa bẹ̀ mí, ṣé torí pé mo ti tutù jù fún ẹ àbí?
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé kò ṣe pé ẹ ṣì léwọ̀? Ọkọ tèmi lélẹ́yìn náà.
Ojú yín ò fọ́ ọ̀nà ìgbà tí mo bí báyìí kò dín náà pé òun mọ̀ mi rí. Ṣojú ń dùn yín ni, ṣé ẹ̀yin pé ọmọ yìí ó jọ Dẹ̀yìndé ni? Ọmọ tí mo bí fún Dẹ̀yìndé ni. And in between nígbà tó wà ní service, ó tún wálé, ó tún wá fún mi lóyún, kò tún wá padà wá sílé láti gbà yẹn. Ọ̀rẹ́ yìí ló jẹ́ kí n mọ̀ pé wọ́n tó wà ní service, ó fẹ́ kí ẹ̀kọ́ ń bẹ̀.
Ṣọlá.
Lende, tell me what she's saying is not true.
Fèyíṣà, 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 listen, mo lè explain better Ọlọ́run, I can explain Fèyíṣà, Ọlọ́run, mo lè ṣe.
Dende.
Fèyíṣàrà, Fèyíṣàrà, o lè má dà mí lóhùn tó máa ń bẹ sọ̀rọ̀. Tó bẹ́ẹ̀ wá sọ pé mo hate ẹ or mo dislike ẹ. Àwọn nǹkan tí mo rí rèé tí mi ò ṣe come closer to you to tell you this. Dẹ̀yìndé ti ní ọmọ nílé kó tó di pé ó wá fún service, and ó dẹ̀ ti promise lady pé òun máa marry ẹ̀. I can't just come to you and betray my friend. Kí wọ́n máa sọ pé nǹkan báyìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. And now, as you can see, ṣòwárẹ̀ ẹni tó love ẹ jù nísìn or tó like ẹ jù. And Dẹ̀yìndé, máa sọ fún ẹ, you are very heartless. You don't have to treat this lady like this. And sorry, please just.
Ṣọlá, Ṣọlá, you do this, you do this.
Sit down.
Ṣọlá, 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 Ṣọlá.
Hey, wait, wait, wait.
Ọkùnrin, bí àwọn ṣe rí nìyẹn, ẹlẹ́tàn ló pọ̀ jù nù wọn. Ìwọ náà ṣàmọ̀ nǹkan tó jú mi rí pẹ̀lú ọkùnrin kó tó di pé mo wá gbẹ́lé síbí báyìí.
Ah, àǹtí, Dẹ̀ǹdé fẹ̀tọ̀ bá mi lò gan-an. Ah, ọkùnrin,
Ọkùnrin ò mà lọ́rùn o.
Ó máa dúpẹ́ tiẹ̀. Ó máa dúpẹ́ pé kò tí ì sí ọmọ kankan láàárín yín. Wò ó, ṣòrí, nísìnyí báyìí, wàá wá lajú ẹ̀ sílẹ̀. Wàá wá jókòó dáadáa. Ó ti yé ẹ. Wàá lajú ẹ̀ sílẹ̀ kó tó ló fẹ́ rọ́kọ o. Torí pé òun náà ti rí pé ẹlẹ́tàn ló pọ̀ jù lọ.
Ah! Dèndé, ibikíbi tó bá wà, ẹlẹ́dàá mi máa dà fún ẹ. Ó ní rí bá ti ṣe òní rọ́nà gbégbá.
O ò ní ìdí gbogbo èpè tó ń ṣe yìí. O ò ní ìdí ẹ̀. Òun ò ní máa dúpẹ́ fọ́lọ́run. Kí máa dúpẹ́ fọ́lọ́run báwo ọkùnrin ṣe rí nìyẹn. Anyway, wàá wà lọ́dọ̀ mi bí báyìí.
Ẹ ṣé.
Ọlọ́run á dẹ̀ ṣe, Ọlọ́run á dẹ̀ lóhùn. Mo ti lọ máa rò mọ́, máa rò lọ.
Àmín tí ẹ ṣé, ẹ ṣé tẹ́ gbà mí.
Dẹ̀yìndé, kí ló dé tí àwọn ọkùnrin wa burú báyìí?
Òbí ṣé ọ̀rọ̀ Dẹ̀ǹdé nìwọ wá ń gbé pọ́nlé bẹ́ẹ̀ yẹn? Èmi mà ti gbàgbé ẹ̀ o. Báwo ni ìwọ náà ọkọ ẹ̀ ń kọ́?
Ọkọ mi ló béèrè bẹ́ẹ̀ yẹn. Ìwà òun náà yàtọ̀ sí ti Dẹ̀yìndé, ó kàn jẹ́ pé kò bímọ rí ti ẹni. Ó ṣe wù mí, òun wà lára mi. Ó wá náà fi la kí n lọ bí oúnjẹ.
Jọ, irú ìwà pálapàla wo ni àwọn ọkùnrin wa máa ń wù bẹ́ẹ̀ yẹn? Ẹ à ṣe ní kó lọ ṣẹ́yún.
Mélòó ni mo wá mọ̀ tó lọ́n kọ́ fún mi lọ́rùn? Tí n bá ba ilé jẹ́ ọ̀rẹ́ mi, owó ẹ̀ ò tiẹ̀ wá yé mi. Orúkọ ò bàjẹ́. Jayéọlá lórúkọ ẹ̀. Bóyá nítorí kò wá ní bàbá láyé mọ́ ni o ló ṣe ń jayé bí ẹni jẹ́ṣu.
Ẹ̀ẹ́n, Jayéọlá lorúkọ ẹ̀, ó dẹ̀ ní kò ní bàbá láyé mọ́.
Kò ní bàbá, wọn ò dẹ̀ ju méjì lọ lọ́mọ, ìyá àti bàbá wọn. Ẹ̀gbọ́n ẹ̀ Ọlámídé, àdẹ̀tún fóun yìí náà. Ṣó wá rí ẹ̀gbọ́n Ọlámídé yẹn? Ah! Tó bá rí fi ọmọkùnrin á wù ẹ́, ìwọ ẹ̀ tutù bí àdàbà, òun mọtí, òun mu sìgá, kódà kò ń kóbìnrin. Ó máa ń hùwà sí mi gẹ́gẹ́ bí ìyàwó àbúrò ẹ̀ ni. Àmọ́ Jayéọlá ní ọ̀rẹ́ kan. Ah! Àgbákò ọ̀rẹ́ ni.
Dúró ná, ó ní ọ̀rẹ́ kan tó ń jẹ́ Oríyọmí, ìkan tún jẹ́ Alex.
Ah ah! Níbo ló ti mọ̀ wọ́n mọ̀ wọ́n ni?
Mo mọ̀ wọ́n dáadáa. Ah! Jayéọlá Oyèbádé.
Ah ah! Níbo ló ti mọ̀ wọ́n rẹ̀? Níbo ló ti mọ̀ Jayé?
Tó sàmì ni, ṣebí gbàrà tí Dẹ̀ǹdé irú ìwà tó wù yẹn. Mo wá lọ sí club kí n bá lè fi máa pàrònú rẹ́. Ní àwọn guys kan dẹ̀ gbé mi lọ́jọ́ kan. Òun àti ọ̀rẹ́ Alex yẹn ló help mi tí wọ́n gbà mí lọ́wọ́ àwọn boys yẹn. So àtìgbà yẹn ló wá rúfẹ́ sórí. Bò ó wá hùwà kan fún mi lọ́jọ́ kan. Mo lọ sí ilé ọ̀rẹ́ ẹ̀, ó ti mọtí yó, gbogbo ilẹ̀ ti kún. Tí mo máa sọ pé Jayé báyìí, àfi wò létí.
Ah! Ó mọ̀ lóòótọ́. Jayé mi ni. Òun ló ah! Ó mọ̀.
Bí mo bá ní yé, bí mo ṣe délé ní ọjọ́ kejì ló dé, ló bẹ̀rẹ̀ sí ní bẹ big sister mi, ó ń bẹ̀ mí. Àtìgbà yẹn ni mo yọ ọwọ́. Ṣé Jayéọlá ló ń sọ̀rọ̀?
Jayé mi ni. Bó ṣe ń nà mí gẹ́lẹ́ lórí yẹn. Ohun tó ṣe fún ẹ̀yin ò tó nǹkan kan ní gbogbo ohun tó ń ṣe fún mi. Mi ì lè wí, mi ì lè sọ. Bí n jókòó mi ìmọ̀ jókòó jókòó. Ìfọ́tí lílù gidi ni ìfọ́tí ló sì fún wọn. Ó kéré. Jayé ti já mi sí wòwò rè. Ìwòwò ọmọlúàbí. Jayé. Bó ó sì fọ́ ẹ létí yẹn. Ọ̀ bọ̀ pẹ̀lú gbogbo ohun tí Jayé ṣe fún mi, fi I still love him. Ọlọ́run ọba tẹ́lẹ̀ rẹ̀. Mo nífẹ̀ẹ́ Jayé láti inú ọkàn mi ni. I love Jayé so much. Torí ẹ̀ mi wọ́n mo ti fẹ́ ṣe sórí oyún yẹn, ó ti sú mi. Kò dẹ̀ fẹ́ gbọ́rọ̀ oyún yìí sí ti gbogbo ìgbà ló ní kí n lọ yọ àti yọjú sí gan bà mí lẹ́rù kan tó tún lè mú mi nù. Ah!
Ṣùgbọ́n ibi táwa bọ́rọ̀ dé, má worry, tó ti pàdé mi ni ọ̀rọ̀ máa níyànjú. Trust me. Congratulations.
Èyí ṣara mi.
Ṣìkẹ́mi, ṣìkẹ́, ṣìkẹ́, ṣìkẹ́.
Dèndé ti lọ ni Dèndé is just come. It's come for good. Aláti lè máa gbàdúrà náà ní tó dá lọ́nà máa ṣe rẹ́ fún ẹ ṣùgbọ́n.
Irú pálapàla ìlú àpàlà wo nìyẹn? O ò gbọ́dọ̀ ní, o ò gbọ́dọ̀ sọ pé ò ń ṣẹ́yún kankan. Oyún kí ló ń ṣẹ́? Ọmọ iye ọmọ tọ́lọ̀ ń kà fún ẹ tàbí tó kọ sílẹ̀ fún ẹ tó máa di wípé wà máa sọ pé o fẹ́ ṣẹ́yún kan, o ò ṣẹ́yún kan. Àti pé gbogbo ìwà pálapàla ara nù tó ń wù. Kí ló dé tí wò bá mi sọ́tì tẹ́lẹ̀? Àbí kò pè mí kó sọ fún mi kó jẹ́ kémi mọ̀ yìí pé ó ń wu àwọn ìwà tí ò dáa wọ̀nyí.
Ẹ̀rù ló ń bà mí mọ́ mi.
Mi mọ irú ìhà tẹ́ kọ sí ìwà tí Jayéọlá ń hù, torí bẹ́ẹ̀ mo ṣe lè wá yọjú sí yín mà. Ẹ̀rù ń bà mí ní, ẹ má bínú mà.
Irú ìhà wo ni mo fẹ́ kọ sí ìwà ọmọ tó jẹ́ wípé ilé onígbàgbọ́ láti bí, lọ́mọ tó jẹ́ pé ọ̀rọ̀ ìgbàgbọ́ la fi wò dàgbà? Ẹ̀kọ́ Bíbélì ni mo fi ń kọ́ wọn. Sórí àìsíláyé bàbá ẹ̀ ló jẹ́ kó máa wo gbogbo ìwà tó wù yìí. Tó bá yẹ pé bàbá ẹ̀ wà láyé ni, òun kò tó bẹ́ẹ̀ láti máa wo gbogbo ìwà pálapàla pálapàla játijàti eléyìí tó ń wù yìí. Ṣùgbọ́n síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run Elédùmarè á bá wa bẹ́ ṣùgbọ́n láyé ẹ̀. Anyway, gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sáyè pé àṣẹyún àṣẹyún, Ọlọ́run kó má jẹ́ ká rí. Àbọ̀rọ̀ mi ò yẹ. So now, ó wù mí wípé kò sọ fáwọn parents ẹ̀ bá ṣe máa rí wọn, bá ṣe máa meet ara wa, àbí kò yẹ? Because ẹlòmíì ò like pé kò máa fọmọ sọ pé òun fọmọ kan ṣe sàárà. Ṣé you understand? I want you to tell them pé tó nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, àwa náà dẹ̀ ti ready nìyẹn, èmi náà dẹ̀ ti ready, kò sígbà tán pè mí tí mi ò jẹ́ wọn bí mo ṣe wà, ká mú date ká dẹ̀ ṣègbéyàwó. Àbọ̀rọ̀ mi ò yẹ? So there is no cause for alarm. O ò ní problem rárá. Ìwò digbí ni mo wà lẹ́yìn ẹ̀ bíi ike ni ò ṣe díà. And ìwọ, ó dàbí pé wà àti Jayé ti jọ wá lérí.
Yes ma, ẹ right. Ọ̀rẹ́ lèmi àti Jayéọlá jẹ́, àmọ́ ọ̀rẹ́ mi tó ń fẹ́ lélẹ̀.
Ojú mi ṣáà ń mò ń wò bẹ́ẹ̀ yẹn náà pé kinní.
Mọ́mì, èmi náà mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ.
Mo ń gbọ́. Mo ń gbọ́.
Mọ́mì, kò tí ì yá, but ká tó ṣe introduction Jayéọlá àti Ṣìkẹ́mi, màá sọ fún yín.
Anyway, gbogbo ìgbàkigbà tó o bá ti ready láti sọ̀rọ̀, I am home. Kò yẹ, mo wà lé. Tó bá yẹ pé o tètè dé láàárọ̀, wàá bá mi. Tó bá dẹ̀ yẹ pọ́wọ́ ọ̀rọ̀lẹ́ náà ni mo tún ti dé. Kò yẹ, there is no problem. And ìwọ, màá fún ẹ lówó kó tó lọ ń sìn. Wàá lọ bẹ̀rẹ̀ antenatal ẹ̀, wàá lọ register fún antenatal. Nǹkan kan ò gbọdọ̀ ṣọmọ yẹn, gbọdọ̀ wúkọ́.
Mọ́mì, ẹ ṣé ma.
Mo fẹ́ kó ṣẹ̀kẹ́ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Ó mọ̀ pé bàbá ẹ̀ lẹ́wà. Omi ò mọ ibi tó ti rí tiẹ̀. Ọmọ náà dẹ̀ máa lẹ́wà, kò mọ̀ pé bí òjò mi á jọ bàbá ẹ̀.
Èmi lè tẹ̀ máa jọ.
Irọ́ irọ́, ẹ̀wẹ̀, ẹ jẹ́ ká.
Ẹ ṣé gan ma.
This calls for celebration.
Bẹ́ẹ̀ ni ma.
Ọmọ là ń sọ. Ẹ jẹ́ kí mi kọ́kọ́ yanjú ara tèmi báyìí.
Ẹ ṣé gan ma.
Kí ẹ̀yin náà wá yanjú ara títí yín. Èmi ò mọ̀ bóyá ẹ fẹ́ bùkún tàbí kó wà lẹ́yìn kọ́.
Ó ti wà ókè bẹ́ẹ̀ ma.
Ó wá gbọ́dọ̀ máa mú nǹkan tó dùn tó dùn jù. Tó bá ti lọ pọ̀ jù tó torí o.
Ah, mọ́mì, mo lè sábà rà rẹ̀.
It's alright. Ṣé kan bọ̀ jẹ́ kí n bẹ̀rẹ̀ mú owó yẹn wá. Mo ń bọ̀ o.
Inú mi dùn sí máa bímọ fún Jayé.
Mọ́mí fẹ́ host wa. Party wo ló ń ṣẹlẹ̀?
Ẹ kò kí n ṣe party náà really ṣá. Wọ́n kàn láwọn fẹ́ pata sí wa lẹ́nu, then àwọn tó fẹ́ parí ìjà láàárín mi àti ọ̀dọ́lá o.
Ah, that's a good one. Ayé wa òkè gan-an. Wo, mo ní láti wà ń bẹ̀. Dandan ni kí n wà ń bẹ̀.
Alex ó dẹ̀ tún padà sẹ́yìn. Ṣé tó bá tiẹ̀ ní gbogbo èèyàn ní síbẹ̀, ṣé bíi tiwọ́ wà ní? Ọ̀ọ̀.
Then kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n? Ṣé wọn ò dẹ̀ disturb fi ṣara mọ́?
Tipẹ́ tipẹ́ ọ̀hún disturb ẹ̀ mọ́. Àti pé Fèyíṣará ìyàwó tèmi ni, ó ti di tèmi. Alex, mo ń gbádùn wọn yẹn Ọlọ́run. À ń torí àparò jákò, òun ló pè mí. Jẹ́ kí n sí nǹkan rẹ̀. Hello baby. Ah, what's up, my dear? Ah, oh my God. Báwo? Báwo ni ẹ? Yeah, we thank God, I dúpẹ́ fọlọ́run. Eh, baby, mo máa fẹ́ sọ nǹkan fún ẹ ni. Eh, rárá, kò sí problem. Mo fẹ́ sọ fún ẹ pé mo fẹ́ kó tẹ̀lé mi débi kan ní next week Saturday o. Eh, no, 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 kò jìnnà. Ilé wa náà ni. Yeah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́sí wọ́n ní àwọn fẹ́ host mi, èmi àti àwọn ọ̀rẹ́ mi àti olólùfẹ́ mi. Mo rò pé mi mẹ́lòmíì àfiwọ́ náà ni. Eh, mo wà lọ́dọ̀ Alex ni, wọ́n á ṣe fàájì díẹ̀ lọ́dọ̀ ẹ̀. Alright, màá jíṣẹ́ fún, màá jíṣẹ́ fún. Ok, ẹ tí n bá ti délé so màá pè ẹ́ ṣùgbọ́n. Alright, love you there. Alex, mo fi pé Fèyíṣará ló máa wà.
Ó ti gbà. Good for you, man.
That reminds me, kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ṣìkẹ́mi?
Ṣìkẹ́mi, ṣé mo ṣe rántí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣá? O máa sí nǹkan tó kọ́ mi pẹ̀lú yẹn mọ́. Àtìgbà tí nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin wa yẹn ti ṣẹlẹ̀. Tí mo dẹ̀ ti sọ solution fún, ó dẹ̀ gbà sí mi lẹ́nu. Mo dẹ̀ lẹ́yìn tó bá ti ṣe tán, I don't want to see her anymore. Ó dẹ̀ gbà.
Ó ṣáà lórúkọ ẹ̀ ṣáá. Ẹ rọra máa jayé o.
Ah, jẹ́ kí n jẹ́ o, jẹ́ n lò ó.
Ah! Bad boy! Ayé lọ gba ẹ máa jẹ. Hello, sir. Yes, sir. Ọjọ́ wo ni ẹ? Ah, okay. No problem, sir. Àwọn òbí mi dá kí n má wá, sir. All right, sir. Ẹ bá mi káwọn family. Jaiye, ọjọ́ wo ló pe feast ẹ fẹ́ organize fún ẹ náà?
Ah, ṣé tí a ò gbé ni? Next week Saturday ni now. Kí ló ṣẹlẹ̀?
Jaiye, mo máa ṣe. Mo máa ṣe.
Báyìí kó oúnjẹ jíjẹ. Mọ́mì
Ẹ ra mà.
Mi ẹ ká sọ ma. Wọ́n bá tó jọ́ mẹ́ta.
Ojú ọ̀pẹ ló máa.
Ó bu yẹ̀pẹ̀ bí dání à. Káàrí. Ilẹ̀. Ilẹ̀ ìjà sí dáadáa ni. Ilẹ̀.
Àpèjẹ ráńpẹ́ kan ní ẹ fẹ́ ṣe pẹ̀lú mi àtàwọn friends mi. Ní ọ̀pẹ́ máa pè é sísá yìí náà.
Actually lóòótọ́ ni. Torí àpèjẹ yẹn náà ó sì máa ṣẹlẹ̀ lénìí. But before then, mo ní introduction kékeré kan tí mo fẹ́ ṣe.
Introduction.
Oh yes. Fún gbogbo àwọn àtàwọn bíbá ilé mi. Ẹ wo ẹja kìíní, ẹja kìíní, ẹ jẹ́ ká jẹ, ẹ jẹ́ ká mu. Ọjọ́ ayọ̀ lè ní jẹ́. Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ jẹ́ kí n ṣì ná oúnjẹ tí ọ̀rẹ́ díẹ̀.
Wàá sílé, wàá sílé, wàá sílé, wàá sílé.
Oh my God. Ah, Ṣìkẹ́mi ṣe dáadáa ni.
Ṣìkẹ́mi, what are you doing here?
My dear, jókòó. Jẹ́ kó jókòó. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kó mọ́lú. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Ṣìkẹ́mi nìyẹn, èmi náà ni mo pe Ṣìkẹ́mi wá. Mo mọ̀ wípé ìwọ ló fún lóyún. Ó dẹ̀ ti dìyàwó ẹ̀.
Ah, but mom! Ṣé mo mú Ṣìkẹ́mi wá síwájú pé ìyàwó tí mo fẹ́ fẹ́ nìyí àbí kí lélẹ̀?
Jayé, ṣe sùúrù fún mi. Ní sùúrù kò gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, kó jókòó. Jayéọlá, ṣorí Ṣìkẹ́mi àti Fèyíṣará, ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn méjèèjì. Ọmọ gidi dẹ̀ ni wọ́n bó ṣe rí wọn yẹn. Àwọn gan ni wọ́n pè mí, àwọn ni wọ́n tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn sí mi. Ìjà tí wà tẹ̀gbọ́n ẹ̀ ń jà tẹ́ ẹ fẹ́ pa mí nítorí ẹ̀, tí ó kù díẹ̀ kí n wọ sàárè, àwọn náà tàn mọ́lẹ̀ sí. Ìjà tẹ́ torí ẹ̀ tẹ́ fẹ́ pa mí, àwọn náà jẹ́ kí n mọ̀ wípé nítorí Fèyíṣará ni ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ ṣe ń jà tẹ́ ń jà tẹ́ ń jà. Ṣùgbọ́n ṣá, nísìnyí tá ti wá rí pé Ṣìkẹ́mi ti lóyún fún ẹ báyìí, nítorí bá ṣe máa lọ mọ àwọn ẹbí ẹ̀, torí tó bá yá wọn máa ní pé kó lọ pẹni tó fún lóyún wà. Èmi náà kẹ̀dẹ̀rẹ́ mi ò kẹ̀rẹ́ nígbà tí ò ń ṣe pé bóyá mi ò mọ̀ pọ́nmọ́ mi ló lóyún fún. Bá ṣe wá máa sọ̀rọ̀ introduction, mo ṣe ní kí àbúrò mi náà kó wá, kájọ wá ṣe planning, bá ṣe máa ṣe introduction, bá ṣe máa jọ lọ mọ àwọn ẹbí ẹ̀, tá ṣe máa ṣètò ìgbéyàwó tí gbogbo àfi ya wá tá a fi lárinrin. Ṣé o wá rí Fèyíṣará náà tó ń wí? Ọkọ tiẹ̀ náà wà ń bí o.
Oh my God. I love you.
Èní lọ́jọ́ ẹ̀yẹ ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀. Lóòótọ́ oore ló ṣe fún Fèyíṣará. Àmọ́ ìwọ ló lóyún inú Ṣìkẹ́mi. Ó dẹ̀ ti dìyàwó ẹ̀ báyìí. Lóòótọ́ ìwọ àti Ṣìkẹ́mi ẹ ti jọ ń fẹ́ra yín tipẹ́ kó tó pàdé Fèyíṣará. Fèyíṣará rẹ̀ inú ilé wa náà ló wà. Bọ́lá ń ṣe fẹ́ kó rí.
Òun náà lórí bẹ́ẹ̀ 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 ẹ̀yìn dẹ̀ ní bọ́lọ́hún jà sí wípé bó ṣe tó nǹkan ẹ̀ ò dáa, èyí tó tiẹ̀ tó yìí tiẹ̀ dáa jù, ó dáa jù, Ọlọ́run ṣe o.
Òun ló ṣe rí yìí o. Bẹ́ẹ̀ ni. Ó dáa.
Rajà Yorùbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ foríjì èmi àti ẹ̀gbọ́n yín. Ẹ gbà mí wọlé gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀gbọ́n yín. Ṣìkẹ́mi dẹ̀ rèé, ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti ẹ̀, èèyàn dáadáa dẹ̀ ni. Ó dẹ̀ máa jẹ́ ìyàwó gidi fún yín. Ṣẹ̀dẹ̀ rí ìyá tí Ọlọ́run fún yín, ìyá gidi, ìyá alálùbáríkà ni wọ́n. Tó bá ń ṣàwọn ní gbogbo bá ṣe jókòó yìí ní wáyé lénìí. Àṣìṣe kan dẹ̀ ló fa gbogbo wàhálà tó wà ńlẹ̀ yìí. Torí pé tí n bá fún ẹ̀gbọ́n yín ní wrong number lọ́jọ́ yẹn ni, gbogbo ìjà tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì ò bá má sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bàbá Jayéọlá, ẹ foríjì mi, kẹ́ dẹ̀ foríjì ẹ̀gbọ́n yín. Ẹ jọ̀ọ́.
Ẹ lọ́mọ kan. Ó ga. Ẹ lọ́mọ kan. Ilẹ̀ wá ìdí à. Ọlọ́run ṣe òun Ọlọ́run ṣe.
Hey, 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 man. Come on, cheer up. Ló ń ṣe now. Bro, ṣé o rí gẹ́gẹ́ bí nǹkan tó ń bá ti sọ? Ká dára lọ́wọ́ ni pé bó ṣe máa wáyé ló ṣe wáyé. You see, bro? Can I have a G for the brothers? You know it's been long, huh? Come on, boy. Hey, come on. Thank you, Mom.
It's all right, darling. It's all right, darling. It's all right, darling. It's all right. It's all right. Jíjẹ mímu ti wà o, jíjẹ mímu ti wà lóríṣiríṣi.
Oh, somebody's choking me here.